أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله صلى الله عليه وسلم وعلى آله وصحبه أهل الكرام وبعد. Ẹ dákun torí Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a tọrọ kẹ́gẹ̀ fún Adam Muhammad. So abatẹnijẹ́ kò ní bá tiwa jẹ́, kò sì ní bá tiyín jẹ́, kò ní bá tẹnìkankan wa jẹ́. Òun náà ni màá ṣe rọ̀ wá kádàkùn kẹ́ bá mi ṣí ètò yìí. So nítorí pé Ọlọ́run má jẹ́ a rí ogun abatẹnijẹ́. Ọba tó dá wa sí rèé yìí, tí ò bá ti bà tẹ̀dá jẹ́, ẹnìkan ò lè rí ti ẹ̀dá ní bàjẹ́. Ẹ̀bẹ̀ láàmú ọbẹ̀ lọ́hùn kọ́lọ̀ mọ́ gbà fún abatẹnijẹ́ láàyè. Ẹni tí ò mọ Ọlọ́hun kò sọ́nà tí ò lè gbà láti bà tèèyàn jẹ́. Àwọn ẹni Ọlọ́run sì rèé yìí, wọn kì í ronú pé gbogbo ohun tó bá gbà làáfún làáfi mú ẹ̀dá kan wálẹ̀ àbí lónìí. Ló fi já sí pé Ọlọ́run fúnra ẹ̀ ti parí ẹ̀ pé man kana yuridu al-izzata fa inna al-izzata lillahi jami'a. Bí èèyàn bá fẹ́ ga láyé, bí èèyàn bá fẹ́ hàn, bí èèyàn bá fẹ́ pàtàkì, Ọlọ́run ọba mi lọ́ba tó hàn, ọba mi lọ́ba tó pàtàkì, ọba mi lọ́ba tí máa fi ẹ̀dá hàn. Kódà àwọn àgbàlagbà tí wọ́n kọjá lọ, wọ́n mọ Ọlọ́run délẹ́fù wípé wọ́n á máa ní ẹni Ọlọ́run gbé dìde tẹ́ ń pé kó o ṣubú. Kò tí ń bẹ lára wa lára àwọn àìdá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá lé ẹbu ẹpá, gbogbo ohun tó bá kù ní ká fún un. Ẹ rí i pé àkọlé yìí mo pè ní abatẹnijẹ́. Mo wá ń gba aládùúrà fún kó wá pé abatẹnijẹ́ ò ní bà tẹnijẹ́ o, kò sì ní bà tèmi jẹ́, kò ní bà tiẹ̀ náà jẹ́, kò ní bà tẹnìkankan wa jẹ́ lọ́la la ilaha illallah. Prógráàmù yìí náà ò sì ní jẹ́ prógráàmù tí ó pẹ́. Mo kàn sáré láti ṣàlàyé àwọn nǹkan kan ni, torí pé àwọn àgbàlagbà nínú ọ̀rọ̀ wọn, wọn á ní ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Ọlọ́run dúró. Ṣe rí gbogbo ẹni tó bá ti fẹ́ jíṣẹ́ Ọlọ́run, pàápàá tá a bá kẹ́ Al-Qur'an, Ọlọ́run dídì sọ nínú Suratul Ahzab, ó ní alladhina yuballighuna risalatillah, àwọn tí wọ́n bá fẹ́ jíṣẹ́ Ọlọ́run, yakhshawnahu, Ọlọ́run ni wọ́n máa páyà, wala yakhshawna ahadan illallah, wọ́n sì ní páyà ẹlòmíì yàtọ̀ sọ́lọ́run. Ó ní wa kafa billahi hasiba, torí pé Ọlọ́run abá ti tó láti mójútó wọn. Ìyẹn làwa nígbàgbọ́ sí tí ẹ̀mí wa èé ṣèkì pé bóyá ẹnìkan wà níbì kan ó fẹ́ bà tiwa jẹ́, torí pé tó kì wá nílọ̀ púpọ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí. Lára ẹ̀ náà ni wípé ó ń jẹ́ kó yé wa pé man lam yakul khayra falyasmut, bẹ́yìn ò bá lè rọ́rọ̀ rẹ̀ sọ kó dákẹ́. Nínú tọ́lọ́wọ́n ọba mi wá kórìíra jù náà ni alkadhibu, irọ́. Àmọ́ ó ṣe ní láàánú pé àwọn míì tí wọ́n máa ń fẹ́ pèpè súnà mọ́ra wọn, ja'alul kadhiba akilan wa shurban wa izzan wa ja'a, wọ́n ti sọ irọ́ di oúnjẹ, wọ́n sọ̀rọ̀ di ń tá máa mu, wọ́n sọ̀rọ̀ dọ́là, wọ́n sọ̀rọ̀ di fàárí, wọ́n sọ̀rọ̀ di nǹkan gidi, tó fi di pé wọ́n máa parọ́, wọ́n tún máa pé wallahi wallahi wallahi. Prógrámù yìí ẹ rí i pé mo tún sáré wá ní mi ò láníyàn rẹ̀. Ẹrú Ọlọ́run kan kọ́ ló ń bá mi ṣe dáadáa fún náà ni wọ́n wo prógrámù ọmọ kan tó máa ń sábà jálu àwọn èèyàn káàkiri, tó sì já sí pé kò ní nǹkan kan ní wèrè ni ó tẹ̀lé wèrè. Àwọn wèrè kan ń bẹ láyé, wèrè aláṣọ ni wọ́n. Èèyàn wọṣọ sára kò túmọ̀ sí pé kìí ṣe wèrè. A gbọ́ bí tánà Muhammad sallallahu ta'ala alayhi wa sallam tó ti fẹ́ ṣe dáwà, tó wá ń bú ìyá àwọn tó fẹ́ ṣe dáwà fún. Irú tara wo ló tó bẹ́ẹ̀? Àwọn tí wọ́n fẹ́ fúláàgì ti dé, ẹ̀ sì lè wọ́n ti mọ̀ páà ló ti bí. So ìwà ṣẹ́mọ̀ bíyàn bá jó ní dáì, ọlọ́mọ èèyàn onídáwà kan náà tí ó máa já sí pé da'watuhu da'watun shaytaniyya, ó lè máa pèpè sọ́nà èṣù, tí ó máa lórúkọ Ọlọ́run àtorúkọ ànábì, tí ó máa lórúkọ súnà ànábì.
Torí pé ìpèpè tó Ànábì wá pè láyé náà ni wípé ad-da'watu bil hikma wal maw'idha al-hasana, ká pe àwọn èèyàn pẹ̀lú ọgbọ́n àti òye, ká pè wọ́n pẹ̀lú wáàsí tó dáa. Kódà nínú Al-Qur'an, ó ní yá ayyuhal ladhina amanu, apẹ̀yìn tẹ́ ẹ nígbàgbọ́ òdodo nínú Ọlọ́run, àti Allaha wa àti Rasul, ẹ tẹ̀lé Ọlọ́run, kẹ́ẹ̀sì tẹ̀lé anab Muhammad pẹ̀lú iṣẹ́ tọ́lọ́run fi rán ní bó ti lò ó. Kí ló wá sọ mẹ́? Ó ní wa qulu qawlan sadida, ọ̀rọ̀ rí ẹlẹ́kùn. Ẹ dákun, wọ́n fẹ́ flag program yìí nítorí Ọlọ́run. Ẹ dákun, ẹ bá mi ṣèkún lọ́wọ́ kọ́ má lè rí flag. Máa sọ̀rọ̀ rí. Almuminuna humul ladhina yakuluna khayra, ọ̀rọ̀ rẹ̀ ni ó máa jáde lẹ́nu almuminun, an ghairi, nípa ẹlòmí, wa an akhihi almuslim, àti ń pa ọmọ ìyá rẹ̀ mùsùlùmí. Láyà ó ní la talmizu, Alukurani ni ó, la talmizu anfusakum, ẹ má bu ara yín, wala tanabazu bil alqabi bi'sal ismul fusuqi ba'dal. Wọ́n fẹ́ wọ́n flag program yẹn ni, kì í ṣe bẹ́ẹ̀ nǹkan mi, flagging ni, flagging ni. Ẹ rí i pé a ti wọ́ bíi 70 something nísìn, wọ́n dá a padà sí 38. I don't know reason you are flagging. Oh, ẹ mọ̀ tí mo fẹ́ wí, torí pé wọ́n ti mọ̀ ẹ nínú Alukur'ani kan yìí náà, bóyá kò sínú Alukur'ani tọ̀dọ̀ tiwọn. Ọlọ́ni wailun likulli humazatin lumaza. Ó ní ègbé, òfò, ìyà, àdánù yóò máa bẹ likulli, fún gbogbo ẹni yòówù, humazatin lumaza, ẹni tí máa yẹ̀yẹ́ ẹni lójú ẹni, tí ó tún máa yẹ̀yẹ́ ẹni lẹ́yìn ẹni yẹn, pé ẹlẹ́kẹ̀ẹ́ èébú, tí ó tún máa jẹ́ elépè. Wọ́n wá bí annabi Muhammad léèrè sallallahu ta'ala alayhi wa sallam, wọ́n ní mẹ́ni huwa muslim, ta ni mùsùlùmí? Ó ní alimuslimu man salima almuslimuna min lisanihi wa yadihi. Mùsùlùmí lẹni táwọn mùsùlùmí mórí bọ́ níbi ahọ́n ẹ̀, kó má fi sọ̀rọ̀ tí ò dáa sí wọn, wa yadihi, níbi ọwọ́ ẹ̀, kó má fi kọ̀kọ́ kúkọ́ ń pa wọn. Ẹ̀yin commentator, ẹ máa múra lẹ̀ dọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin náà tẹ́ ẹ jẹ́ speakers, ká máa múra lẹ̀ dọ́dọ̀ Ọlọ́run. A wá máa pariwo súnà. Min aina tajiduna sunnatakum? Ń bó lẹ ti rí súnà yín? Allati lam tata'allaq bima jaa bihi Rasul, tí ò tiẹ̀ connect mọ́ tá nẹ́bí mú wá, èyí tí ń ṣe Alukur'an, kò connect mọ́ súnà nẹ́bí, kò connect mọ́ wà nẹ́bí. Lára súnà yín náà ni pé tíyẹn bá fẹ́ ṣe wáàsí, kẹ́ lọ bẹ̀, kẹ́ lọ mọ́ flag. Ẹ rí i pé abatẹnijẹ́, àwọn náà mọ̀ pa abatẹnijẹ́ làwọn, abatẹnijẹ́ ẹkú ọ̀fọ̀ tàbí abatẹnijẹ́ ẹkú òfò. Ẹrú Ọlọ́run kan ló pè mí, wọ́n lọ́mọ kan tí máa jálu àwọn èèyàn lọ́nà tí ò da, látara pé kò rí wá àṣìṣe mọ́. Òun náà ti di blogger, ó dẹ̀ ń blog nísìn. Ẹni tí ò bá gbé fọ́tò orú wa yìí, kò ní réèyàn wò ó tàbí kó tag orúkọ wa. Ẹ̀kọ́ bẹ́mi náà dúpẹ́ wípé Ọlọ́run ti ń ṣàánú mi láwùjọ nu. Béèyàn kan bá ń sọ̀rọ̀ ẹ̀dá kan láì dáa ní gbogbo ìgbà, ẹni yẹn ní oore kan tọ́lọ́ ń ṣe fún tẹ́ni tí ń sọ̀rọ̀ rẹ̀ láì dá yẹn ò ní, tó ń ba ẹnu yẹn nínú jẹ́. Alukuran dẹ̀ sọ fún wa pé am yahsuduna nasa ala ma atahum, ṣé ẹ fẹ́ máa ṣe kéèta àwọn èèyàn lórí ntọ́lọ́hún ṣe fún wọn nínú oore ni? Ṣe bọ́lọ́run ló ṣe é, èèyàn kọ́ ló ṣe rẹ̀ bó ti ṣe rẹ̀. Am yahsuduna nasa ala ma atahumullahu min fadlihi, ẹ fẹ́ máa ṣe kéèta àwọn èèyàn lórí oore tọ́lọ́run ṣe fún wọn, torí èèyàn ń bí yín nú tẹ́yìn ò sì fẹ́ kọ́lọ́run ṣoore yẹn kó máa tẹ̀síwájú. Náà wọ́n wá lọ́mọ yìí, wọ́n ló lọ gbé gé fídíò kan tá a ti ṣe lọ́dọ̀ Risala tí fi lọ́dọ̀ bàbá wa Adégúnwà, kọ́lọ̀ ń bá wa ṣàlékún dáadáa àtẹ̀mí gígùn. Àfa àfọlọ́runṣọ́ náà ti lò ó rí lórí live program kan tóun náà fẹ́ fi ṣàbòsí, kọ́lọ́run tó kọ́ ọmọ ẹlẹ́nu.
Ẹ dákun, ọmọ yìí ṣẹ̀ṣẹ̀ wá lọ gbé látara ìtara ọ̀rọ̀ Nàsárà, kò ṣe Kìrìsìtẹ́nì. Ṣé dandan ni tó bá júwe ọ̀rọ̀ mímọ̀ fún yàn téèyàn ò bá gbà á? In tó fẹ́ ṣe nísìn, àníyàn rẹ̀ ò kọjá wípé ẹjẹ́ blackmail àfa yìí. Kí wọ́n ló sọ? Wọ́n ló sọ wípé mo ní kò sí tó ń jẹ́ ọjọ́ alkiyama. Ẹ dákun, ẹ bá mi share program yìí. Ẹ rí wípé almajnun huwa man janna aqluhu wala yata'aqqalu fi kalami nas. Ẹni tó bá ti ya wèrè, làákàyè ẹ̀ kò lè gbé ọ̀rọ̀ onílàákàyè. Bẹ́ẹ̀ náà, ẹni tó bá jẹ́ tí ò bá lálàáfíà nínú ọpọlọ, tó bá ti lè ń sọ̀rọ̀, àwọn tí ò lálàáfíà nínú ọpọlọ náà ó máa ka ọ̀rọ̀ ẹ̀kún. Àwọn tí ò lálàáfíà nínú ọpọlọ, àwọn náà ó máa bá comment oríṣiríṣi. Wọ́n gbà wípé anabi Muhammad, wọ́n gbàgbé pé anabi sọ fún wa wípé èmi kì í ṣe léèbú, kò sí nínú súnà mi kí n máa búyàn, kí n máa yẹ̀yẹ́ yàn, kí n máa sọ̀rọ̀ òdì sí yàn. Gbogbo ní tẹ́ wá ń ṣe yìí, lára tí èèyàn tó bá fẹ́ jíṣẹ́ Ọlọ́run tó gbọ́dọ̀ palẹ̀ mọ́ láti rí ni. Tọ́lọ́run sọ fún Muhammad sallallahu ta'ala alayhi wa sallam wípé ma yuqalu lak illa ma qad qila lirrusul min qablik. Kí ni wọ́n sọ sí ọ tó yàtọ̀ sí tí wọ́n sọ sáwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n ṣáájú ẹ̀? Ìyẹn fi hàn yí pé qila lirrasul àṣìyà, wọ́n sọ oríṣiríṣi nǹkan sánẹ́bì láti fi bá dáwà nẹ́bì jẹ́, láti fi baṣẹ́ ànẹ́bì jẹ́. Àwọn kan sọ pé asatirul awwalin, irọ́ ló ń pa. Àwọn kan ní innahu majnun, wọ́n ní wéere ní kò lálàáfíà. Àwọn kan sọ pé innahu sahir, àwọn kan ní ológun ni, àwọn kan ní innahu kadhib, àwọn kan ló purọ́ ni, àwọn kan ní innahu sha'ir, àwọn kan lákùnrin ni, láti fi bàdáwà nẹ́bì Muhammad jẹ́. Irú ẹ̀ náà làwọn ẹ̀mí lónìí tá a lérò pé wọ́n gbé súnà dání, láwọn ọmọ tí làákàyè wọn ò tó dá wà ṣe, tí wọ́n tún rí èèyàn rí bí wọn, torí ẹni bá rí èèyàn rí bí wọn kò ní máa kí ọwọ́ bọ ìyá àti bàbá ẹnìkan kó máa bú wọn látara pé o fẹ́ sọ̀rọ̀ káyé lè gba tiẹ̀ pé anta mutakallim. Tal Kùránì sọ fún wa pé ọjọ́ kan ń bọ̀, yawma nukhtimu ala afwahihim, ọjọ́ tá a máa ti ẹnu àwọn èèyàn pa, tọ́rọ̀ ò ní lè jáde ńbẹ̀. Wa nukallimu aydihim, a máa fún ọwọ́ wọn lọ́rọ̀ sọ. Wa tashhadu arjuluhum, tẹ́sẹ̀ wọn wà máa jẹ́rìí takò wọn. Alukurani ló sọ bẹ́ẹ̀. Bóyá ẹ̀yin ò kí ń rò pé Ọlọ́run máa pa ẹnu yín dé, tó bá wá lérò pé báwo lọ́lọ́run ṣe fẹ́ ṣe, àìmọye àwọn èèyàn náà ló já sí pé ní wọ́n lẹ́nu, ọ̀rọ̀ ò lè jáde ńbẹ̀. Àwọn kan ń bẹ, wọ́n létí, ọ̀rọ̀ owó bẹ̀. Àwọn kan ń bẹ, wọ́n lójú, ìríran owó ọbẹ̀ kò sì jáde. Tá a fi mọ̀ pé tọ́lọ́run bá lòun fẹ́ dí ẹnu pa, yóò máa fún ọwọ́ lọ́rọ̀ sọ, yóò máa fún ẹsẹ̀ lẹ́rìí jẹ́. Èyí tó wá burú jáì ní pé Ibn Abbas radiyallahu ta'ala anhu, wọ́n láàgbà àdísù gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ṣíà ni wọ́n ń pè wá. Nígbòóyá wọ́n ní Mu'tazila, nígbòóyá wọ́n ní Orientalist, nígbòóyá kò sọ̀rọ̀ tí wọ́n sọ tán, nígbò tún yá ní ìsìn wọ́n tún fẹ́ sọ di pé wọ́n gba Alukurani gbọ́. Lórí Facebook lẹ́ni, ẹ bá mi dárúkọ ẹnìkan tó ń kóòtì Alukurani tó mi. Àwa yìí náà lọ́lọ́wọ́n bá lò ń sábàbí láti sọ yín dẹni tó ń kóòtì Alukurani. Ẹ ní bùkátà sí Alukurani torí ẹ gbà gbọ́. Àdísù yìí nìkan ni wọ́n tún wá ń sọ sí pé Al-Mubarak kò gba Alukurani gbọ́. Ọmọ yìí tó bá yẹ kó bá rí èèyàn rẹ̀ bí òun ni, kò ní máa tọwọ́ bò bí olóbìí. Kò sí tí ò tí ì ṣe tán. Èmi èé ṣe ìnáyà sí, torí wallahi mi rí mi èé sì wò. Ẹrú Ọlọ́run kan ló pè mí pé kí n dákun, àwọn fẹ́ kí n sọ̀rọ̀ ní ṣókí, pé wọ́n ló ń parọ́ wípé mo sọ wípé kò sí tó ń jẹ́ ọjọ́ alkiyama. Hadha kadhibun waftirahun, bàbá ńlá arọ́ lélẹ́yìí. Ọlọ́run dẹ̀ sọ fún anáà Al-Qur'an pé innal ladhina yaftaruna ala Allahi al-kadhiba la yuflihun. Àwọn tí wọ́n bá ń dàdà parọ́ mọ́ Ọlọ́run, wọn ní jèrè. Tó o bá ti parọ́ mẹ́ta Ọlọ́run, kó o sọ ní tí ò sọ, o ti parọ́ mọ́ ọba tó dẹ́ ẹni yẹn náà. Ó ní fawailun yawma idhin lil mukadhibin, ègbé máa bá òpùrọ́ lọ́jọ́ tó ń sọ yẹn pé mo ní kò sí yẹn. Tí wọ́n gan bá gba ọjọ́ yẹn gbọ́, ó ní máa parọ́.
Mọ́ọ̀yàn lórí tí ò sọ, tó sì mọ̀ yí pé ète àti irọ́ àti bàjẹ́ ló mọ̀ọ́mọ̀ fẹ́ ṣe, ọba mi kì í ṣe bẹ́ẹ̀ dájọ́. Ó gbọ́ tọ́lọ́wọ́n bá ń sọ ni, ó ní inna alayna hisabuhum, àwa la máa ṣe dájọ́, kì í ṣe dé ènìyàn. Èyí tí wọ́n ń sọ yẹn kọ́ lọ́lọ́wọ́n ọba mi ó wò. Ọba mi tèmi sọ̀rọ̀, òun ni ó dájọ́ mi, kì í ṣe wọ́. Anna Muhammad sallallahu alaihi wasallam, wọ́n lọ bá wọ́n ní inna fulanatan, wọ́n lárábìnrin kan bẹ̀, lágbájá kan bẹ̀, tasumu nahara wa taqumu layla, ó máa ń gbààwẹ̀ lọ́sàn-án, ó sì máa ń ṣàìsùn lóru, walakin túdì jiranaha bilisaniha, àmọ́ gbogbo ìgbà ní máa bú àwọn ará àdúgbò ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí ó dá, yóò máa sọ̀rọ̀ tí ó dá, yóò máa bú wọn ṣàkàṣàkà. Ẹ̀gbọ́n tí wọ́n sọ, ó ní ìyàfin náà, ó lẹ́nìyàn ọmọ náà ni. Gbogbo bí wọn náà ṣe ń bú yàn yìí, ó rádìísù yẹn, àdìsù tẹ́ pé ń sọ ìhù ni o, àdìsù yẹn lálàáfíà o, ó wà nù sọ ìhù Muslim, wà nù Bukhari o. Tí ò bá yìí sínú méjèèjì, èyí tó dá mi lójú ni pé ó wà nù kanu méjèèjì. Ó ní ìyàfin náà, ó lọ́mọ náà ni. Tó o bá tiẹ̀ wá, tí wọ́n bá gba Kùránì gbọ́, ó ní ma wailun yawma idhin lil mukaththibin, ó ní ma wailun likulli humazatin lumaza, ègbé àti òfò ń bẹ fún gbogbo ẹni tí máa búyàn lójú, tí máa yẹ̀yẹ́ lẹ́yìn. Alladhi jama'a malan wa addada, tó wá ń fi èébú kówó jọ. Àwọn èèyàn ń sanwó fún ọ torí pé ó ń bú àwọn èèyàn, òun yàkàyàkà wọn. Ó ní yahsabu anna malahu akhlada, tó wá ń lérò pé owó tó ń gbà yẹn o, akhladahu, yóò jẹ́ kó ń gbére sáyé. Ọlọ́ni kalla, kò rí bẹ́ẹ̀ o, la yunbadanna, ó kò rí bẹ́ẹ̀. Lọ́lọ́run wá parí ẹ̀ sí pé latus'alunna yawma idhin anin na'imi, níbòmí alhakumu takathur. Ọlọ́run bọ̀ wá bí ẹ léèrè bó ṣe lo ìdẹ̀rẹ́. O kàn fẹ́ káyé mọ̀ ẹ́, káyé kàn gbọ́ ẹ bó ń sọ̀rọ̀ bàjẹ́. Èmi èé ṣe blogger lillahi alhamd, orí pé èmi máa wá pẹ̀lú topic ni all the time. Wọ́n lọ́mọ yìí, ẹ rí wípé tá a bá wò ó, ẹni tí làákàyè ẹ bá yẹ, la yata'aqqal fi kalami aqilin, kò ní lè ronú sọ̀rọ̀ onílàákàyè, torí làákàyè ẹ kéré, torí pé Ọlọ́ni lahum qulubun la yafqahuna biha, wọ́n ní làákàyè àmọ́ ọ̀rọ̀ ò lè yé wọn. Ọlọ́run wá ròyìn, ó ní ulaika kal an'am, ó láwọn tá à ń sọ yẹn, wọ́n yàtọ̀ sẹ́ranko, yakuluna wa yashrabun, wọ́n mọ̀ ju ká jẹ ká mu ká kàn wá owó lọ́nà tí ó lálàáfíà. Naam, wọ́n wá ní mo sọ yí pé kò sọjọ́ alkiyama. Gbogbo tí wọ́n ní pé báwo la ṣe fẹ́ bà tèèyàn jẹ́ kẹ́niyẹn má rí relevant. Relevancy belongs to Almighty Allah if you believe in him. Ọlọ́run nìkan lọ́ba tó ń ṣe, Ọlọ́run lọ́ba tó ń pín. Ahum yaksimuna rahmata rabbika, Ọlọ́run léṣẹ́ àwọn èèyàn ni wọ́n ń pín ìkẹ́ Ọlọ́run. Nígbà táwọn kan ń sọ wípé tí Ọlọ́run bá tiẹ̀ fẹ́ gbà nábì dìde Maka, kò yẹ kó jẹ́ Muhammad, ó yẹ kọ́lọ́run wá ẹnìkan Mẹ̀dínà àbí ìlú Maka tí ó jẹ́ yẹn ńlá, minal qaryatayni azimi, àwọn ò bá gbà á. Ọlọ́run ní ahum yaqsimuna rahmata rabbik, ṣáwọn ni wọ́n ń pín ìdẹ̀ra Ọlọ́run? Torí pé kéèyàn jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, kó jẹ́ ní tí ó máa jíṣẹ́ Ọlọ́run, àánú ni látọ̀dọ̀ ọba mi. Ṣáwọn ni wọ́n ń pín? Ọlọ́run ní nahnu qasamna baynahum, àwa là ń pín nǹkan wa láàrin wọn, ma'ishatahum fil hayati dunya, in tó fẹ́ jẹ́ láyé àti tí yẹn fẹ́ jẹ́. Rafa'na ba'dakum fawqa ba'din darajatin, àwọn Ọlọ́run náà là ń gbé àwọn kan gajà àwọn kan lọ. Liyattakhidha ba'duhum ba'da sukhriya, kẹ́nìkan lè wúlò fẹ́nìkan kan lè máa wúlò fúnra wọn. Báwọn kan ti ń bá wa tẹ love nísìn, làwọn kan tẹ flagging. Nítorí kíni? Flagging for what? Ṣe súnà nìyẹn náà? Tó o bá ní tẹ̀sí ń tán sọ, ó sì kú o. Ṣé mi lèmi ò ní kẹ́nìkan lọ́mọ flagging bì kan, ọlọ́mọ jẹ́ rírú ẹ̀. So kọ́lọ̀ kó ṣíjú àánú wa. Wọ́n láfa yìí sọ wípé mo ní kò sí tó ń jẹ́ alkiyama, kadhiban waftira'an alayya, tó sì mọ̀ pé rọ́ lòun pa mọ́ mi. Tó bá sì jẹ́ pé rọ́ ló ń pa, Ọlọ́run ó bá mi mú, yóò sì bá wí, torí pé kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Mo fà á lọ́lọ́run ọba mi lọ́wọ́. Bó o ti ń bà mí jẹ́ yẹn, mo fà ẹ́ fún ọba tó ní mí. Tá a bá lọ sínú Alukur'an, Ọlọ́run sọ̀rọ̀ alkiyama nínú Suratul Fatiha, ó ní maliki yawmiddin, yawmiddin Bìmáná yawm alkiyama, ọjọ́ alkiyama ni mò ń bọ̀ wá sọ ní tí mo wí o. Tá a bá wọnú Suratul Baqara aya 113, Ọlọ́run ní fallahu yahkumu baynahum yawm alqiyamati fima kanu fihi yakhtalifun. Ọlọ́run bọ̀ wá ṣèdájọ́ láàrin yín, láàrin àwọn ènìyàn lọ́jọ́ alkiyama, ọjọ́ gbéni dìde, lórí tí wọ́n ń bára wọn ṣèpanu ayálé ẹnu lé lórí. Eléyìí tá à ń sọ yìí náà tí wọ́n ń ṣe, tèmi náà ń ṣe yìí, Ọlọ́run bọ̀ wá bẹ́mi àti ẹ náà yanjú ẹ̀. Tó bá tún wá ń sọ̀rọ̀, ó mọ bú àwọn òbí mi, ó mọ sọ̀rọ̀ sáwọn òbí mi. Ó ti fìgbà kan pè wọ́n lọ́mọ àlè onígbà tí wọ́n ń sun oorun mi, ṣètọ́nù kan ló wá bẹ̀. Ó ti fìgbà kan ṣe òbítúárì mi. Wallahi ma ghadibtu ala dhalik, wallahi kò bí mi nú, torí pé mo mọ̀ pọ́ bá mi ń bọ̀ wá yọ sí ọ. Torí pé àná Muhammad sallallahu ta'ala alayhi wa sallam ó ní wailun liman sabba walidayhi, òfò àtórí ibú ń bẹ fọmọ tí ń bá ń bú ìyá àti bàbá rẹ̀. Níbìkan ó ní yashtum, ó ní wailun liman shatama walidayhi. Àwọn èèyàn ní ya Rasulallah, kayfa yashtumu rajulu walidayhi, báwo lọmọ kan ṣe fẹ́ máa bú ìyá àti bàbá ẹ̀? Ó ní man sabba haba ghayrihi aw humma ghayrihi qad yasubbu walidayhi. Ẹni yóò tó bá ti bú bàbá oníbàbá, tó bú ìyá oníyá, ó ti bú ìyá àti bàbá rẹ̀, ègbé àtòfó bá. Súnà yín ò débẹ̀, ẹ̀kọ́ yín ò débẹ̀. Alẹ́ ẹ̀ mọ́ ń pa Islam. Ma araftum anil Islam shay'an, ẹ̀ mọ́ ń pa Islam kọjá wípé agídí àtorí kunkun. Ẹni mi ò gbàdísì bí mo ṣe mú àwọn àhàdísù wá dúnà nazarin ila hayyi kitabin, láyìn ṣe pé mo ń wòwe mo dé àwọn àdísù dé mú wáyé, àwọn àdísù tó ń connect ni, tó ń sọ nípa tí mò ń sọ. Kì í ṣe pé mo lọ ń gé ọ̀rọ̀ ẹnìkan, mo wá ń ṣe analysis. No, I don't do it. Lillahi ilham. Naam, ẹ̀yin tẹ́ bá mi ṣí ẹ̀, Ọlọ́run ó ṣe oore fẹ́yìn náà. Àpadà sí ibú, àpadà sí ìgbà òní wọlé tọ̀ yín. Báwọn kí abatẹnijẹ́ ti sáré tó, orí ẹ̀ ní ó mọ̀ fi kó bàjẹ́ tí ń bá ń dá rárá yín. Alukurani sọ bẹ́ẹ̀. Tó bá lọ sínú Suratul An'am aya 31, ó ní wa qad khasira alladhina kaddabu bi liqa'illah. Ó ní wọ́n ti pàdánù àwọn tí wọ́n pe ọjọ́ pípàdé Ọlọ́run ọba mi nírọ́. Hatta idha ja'ati sa'atu baghtatan, títí tọ́jọ́ náà fi dé bá wọn lójijì. Ìta ń sọ fún yín ni pé kò sí àṣírátù sáà, alikiyama máa dé lójijì ni. O gbọ́, alikiyama máa dé lójijì. In tí ó bá sì dé lójijì kì í lámì. Ìta ń sọ fún yín nìyẹn pé yasalunaka ani sáà fima anta min dhikraha ila rabbika muntahaha. Ìmọ̀ rẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run ló wà, kò sí lọ́dọ̀ ẹni kankan. Ànábì ò mọ̀gbà alikiyama, kò máa mí ẹ̀. Alukur'an tọ́lọ̀ ti sọ̀kalẹ̀ fún ànábì yẹn tó ní wa innahu la ilmun lis-sa'a, òun ní ìmọ̀ tí ó ṣàlàyé alikiyama. Gbogbo ntọ́lọ̀ ń ṣàlàyé inú alukur'an pátá yẹn nìkan làmì alikiyama. Gbogbo ntá ànábì ṣàlàyé kìí ṣàmì ẹ̀. Wọ́n rọ́ ọ́ má ànábì ni torí pé ó wà nínú Bible, kìí ṣànábì ló wí, wọ́n dẹ̀ ń sọ dàdí. Èyí tá à ń sọ yẹn náà ló ń ta wọ́n lára, torí pé wọ́n mọ̀ pé hakun wa yakinun, òtítọ́ àtòdodo ni, wọ́n sì fẹ́ aṣọ mọ́. Àwọn ò sì ní dákẹ́. Lillahi ala dhalik. Torí pé mi ò ṣe ń torí nǹkan kan, kì í ṣe pé mò ń rí owó kan àbọ́lá kan mẹ́. Ẹlòmíì rò pé bí n ṣe ń lọ ọ̀dà Adégún wa, owó kan ni mo lọ ń gbà ń bẹ̀. Rárá rárá, wallahi iṣẹ́ Ọlọ́run ni, àánú Ọlọ́run sí ni. Àbí tí èèyàn bá lè Èkó tó gbé mọ́tò lọ, tí ń lọ, tó rọ epo 30 litres, ẹ wòye tí wọ́n ń ta 30 litres, tí ń bá ń lọ tó wá ń bọ̀ tó tún ra 30 litres sínú mọ́tò tí wọ́n sì fún ní 50,000 naira, ẹ dákun, ṣówó lolúwa rẹ̀ bá lọ? Àkọ́kọ́ ni pé ẹni ni ò ní mówó délé, kò ní mú owó délé. So èyí tá à ń ṣe yẹn, àwọn ò ṣe fún ọ̀rọ̀ Ọlọ́run ló ń rọ̀ wá lọ́rọ̀. Adẹ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó rádéhùn Ọlọ́run ni pé man yatawakkal ala Allahi fahuwa hasbuh. Béèyàn bá dúró tọ́ Ọlọ́run, Ọlọ́run ọba mi ó dúró tì, ó sì ń dúró tì wá.
Kò sì dójú tì wá. Àti jẹ àti mu náà, Ọlọ́run ò sì jó ní wá lára, torí pé Ọlọ́run òjò ní wá lára, Ọlọ́run òjò ní wá lára, ń ṣàánú àwọn èèyàn ò mọ́ báànú yẹn ti ń wá. Gbogbo àwọn tọ́lọ́run wá ṣe ní ansọ́r, Ọlọ́run ọba o, Ọlọ́run ò ní fi ìgbà pa yín lẹ́kún, kò sì ní dá yín lákẹ́. Náà Alukurani tún sọ bẹ́ẹ̀ nínú Suratul Hajj. Ọlọ́run gan sọ ń bẹ́ẹ̀ pé yá ayyuha nnasu taqu rabbakum inna zalzalata sa'ati shay'un azim. Ọlọ́run sọ̀rọ̀ alikiyama ń bẹ́ẹ̀ nínú Suratul Hajj bákan náà. Ó ní yá ayyuha nnasu in kuntum fi raibin minal ba'th, tẹ́ ẹ bá ń ṣe iyèméjì pé a máa gbé yín dìde, fa inna khalaqnakum min turabin, àwa la dá yín látara yẹ̀pẹ̀, thumma min nutfatin, lẹ́yìn náà tá a wá dá yín látara àtọ̀, thumma min alaqatin, thumma min mudghatin mukhallaqatin wa ghayri mukhallaqa linubayyina lakum. So Alukurani ló ń sọ yẹn nínú Suratu Maryam aya 39. Ọlọ́run sọ ń bẹ̀, wa andhirhum yawmal asara, bá mi kì wọ́n nílọ ọjọ́ tí òfò ṣe àwọn èèyàn, idha qudiya al-amru, nígbà tí ìdájọ́ Ọlọ́run bá dé, wa hum fi ghaflatin wa hum la yu'minun, wọ́n wà nínú ìfọ́núfọ́ra torí pé wọ́n nígbàgbọ́ nínú ọjọ́ yẹn. So nínú Suratu Rum, Ọlọ́run ní qala alladhina utul ilma wal imana laqad labithtum fi kitabillah ila yawmil ba'th fa hadha yawmul ba'th walakinnakum kuntum la ta'lamun. Ọ̀rọ̀ alkiyama náà ló ń sọ bí ọjọ́ alkiyama ni. Nínú Suratu Safat 21, ó ní hadha yawmul fasl alladhi kuntum tukadhibun wa ya qawmi inni akhafu alaykum yawma tanadi. Ọjọ́ alkiyama náà ló ń wí, yawma yasma'una saw'ata bil haqq dhalika yawmul khuruj. Ọjọ́ alkiyama ní sọ, yawma yajma'ukum li yawmil jam' dhalika yawmut taghabun. Níjọ́ ní àfa Jackman sọ̀rọ̀ kan, ó lọ́jọ́ alkiyama ò tí ì dé, pé ó sì wà, kò sẹ́ni kankan nínú náà, kò sẹ́ni kankan nínú àlìjẹ́nà, torí pọ́lọ́ ń dẹ̀ ń sọ fún wa wípé na'ashuruhum, a máa kó àwọn èèyàn síbì kan ní ila yawmil kiyama, títí dọjọ́ alkiyama. Ọlọ́run kó ṣíjú àánú wò wá, kó ràn wá lọ. Ó ní na'ashuruhum jami'an, a máa kó àwọn èèyàn jọ síbì kan ila yawmil kiyama, tọ́jú alkiyama ó fi dé. Mi ò sọ wípé kò sí ọjọ́ alkiyama, ọjọ́ alkiyama ń bẹ fún wa abatẹnijẹ́ ẹ̀dá tó sì já sí pé eré àwọn àgbàlagbà máa ń pọ̀ nǹkan. Wọ́n ní eré ni kíní kan ó fomi ṣe, wọ́n ní eré ni pẹ́pẹ́yẹ ó fomi ṣe, eré ni pẹ́pẹ́yẹ ó fomi ṣe. Aláàfáà tó torí wa mú kàlámù, ológun tó torí wa tó lọ yàdó, eré ni pẹ́pẹ́yẹ ó fomi ṣe. Eré ni gbogbo tó ń ṣe, eré ni, àwọn orísìí nǹkan kan. So ọ̀rọ̀ alkiyama ó pọ̀ bẹ́ẹ̀, alhaqa malhaqa ó wà ń bẹ́ẹ̀, ataka hadithul ghashiya, ọ̀rọ̀ alkiyama pọ̀ àìmọye. Wasiqa alladhina kafaru ila jahannama, lọ́jọ́ alkiyama, wasiqa alladhina wúlídà alladhina amanu. Mo ti sọ̀rọ̀ alkiyama láìmọye ìgbà. Kí wá ni mo sọ tí ò yí aláàbọ̀ làákàyè, táwọn aláàbọ̀ fọlọ́wọ́àsì náà wà pẹ̀lú ẹ̀? Torí pé manjanna akluhu la yata'aqqal, tí làákàyè bá sọnù fún yàn, kò ní lè ronú sọ̀rọ̀, yóò sì ní àwọn aláàbọ̀ làákàyè followers. In tí mo sọ rí lọ́dún náà, gbogbo ẹni tẹ́ ẹ bá rántí ọ̀rọ̀ náà, mo ní tí èèyàn bá ronú títí ń gbà míì, ẹ máa gbọ́ o, mo ní tí èèyàn bá ronú títí ń gbà míì, èèyàn á fẹ́ lè sọ wípé, ẹ máa gbọ́ o, mo ní tí èèyàn bá ronú títí níjọ́ míì, tó bá ronú gan, èèyàn á fẹ́ lè sọ wípé pé ṣé ayé máa parẹ́ ṣá? Ada suwalun, ìbéèrè ni, kì í ṣe pé mo sọ wípé ayé ò ní parẹ́. Kẹ́yìn alábọ̀lá káyè kẹ́ gbọ́, ẹnìkan náà ti fẹ́ lórí, ó kábùkù lórí ẹni. Ẹ tún lọ tún fídíò yẹn wò. Mo ní tí èèyàn bá ronú gan, Tó o bá bẹ̀rẹ̀ sí ní ronú, wàá ronú dáàyè kan, wàá fẹ́ lè, èèyàn á fẹ́ lè sọ wípé, èèyàn á fẹ́ lè sọ wípé ṣáyé máa parẹ́ ṣá. Pé téèyàn bá ronú dáàyè kan, mo wá ní torí pé téèyàn bá ronú dáàyè kan, èèyàn á fẹ́ lè sọ wípé kì í ṣe wípé ayé ò ní parẹ́. Ẹni tó bá ní làákàyè kó lọ tún gbọ́ dáadáa. Àwọn aláàbọ̀ làákàyè followers yẹn náà, káwọn náà tún tọ́ wá fúláàgì kó lọ gbọ́ dáadáa. Mi ò sọ wípé ayé ò ní parẹ́. Mo ní tí èèyàn bá ronú gan, tí èèyàn bá bẹ̀rẹ̀ sí ní ronú jìnnà, èèyàn á ronú dáàyè kan, á fẹ́ lè sọ wípé ṣáyé yìí máa parẹ́ ṣá. A máa béèrè ìbéèrè, èèyàn á fẹ́ lè sọ bẹ́ẹ̀. Mo ní àkọ́kọ́ ni wípé ṣáyé máa parẹ́. Mi ò sọ wípé ayé ò ní parẹ́. Mo wá mú ọ̀rọ̀ ńjọ́ náà. Mo nígbà tọ́lọ́run sọ̀rọ̀ àlìjẹ́nnà àti iná, nígbà tó ní wa amma alladhina shaqaw fafin nar wa amma alladhina su'idu fafil janna. Àwọn tó bá ṣorí ibú wọ́n wà àlìjẹ́nnà, àwọn tó bá ṣorí ire, àwọn tó bá ṣorí ire wọ́n wà àlìjẹ́nnà, àwọn tó bá ṣorí ibú wọ́n wọ̀ná. Ọlọ́run wá ní wọ́n mọ bẹ̀gbére ń bẹ́ẹ̀ madamati samawatu wal ardu, lódiwọ̀n tí ilẹ̀ bá ń jẹ́lẹ̀, tí sánmà bá ń jẹ́ sánmà. Mo wá ń sọ ń jọ náà, mo ń téèyàn bá bẹ̀rẹ̀ sí ní ronú, èèyàn á máa wò wípé kí lọ́lọ́run torí ẹ̀ dá wa. Ó ní ma khalaqtul jinna wal insa illa liya'budun. Pọ́pọ́sì ni pé ká máa sin òun. Ǹjẹ́ téèyàn bá wá rò pé táyé bá wá parẹ́, ta ni ó máa sin lọ́hùn? Pé táyé yẹn bá parẹ́, ta ni ó máa sin lọ́hùn? Mò ń sọ̀rọ̀ pé téèyàn bá ronú dáwọn èèyàn kan, wàá tún rò ó bẹ́ẹ̀. Nítorí pé Ọlọ́run ò kàn ní wà kó má jọ Ọlọ́run, Ọlọ́run ò kàn ní wà káwọn èèyàn má sìn. Mo ní ìyẹn ló fi jẹ́ pé àwa rí àdìsù kan tó sọ fún wa yí pé mọ̀mẹ́ta qad qamat qiyamatuhu, pé ẹni yòówù tó bá ti kú, àlìkìyámẹ̀ tí ẹ ti bẹ̀rẹ̀. Ṣé wọn pé ẹni tí ò nígbàgbọ́ nínú àlìkìyámẹ̀ yóò nígbà sọ pé yawmul ba'thi náà, wọ́n ní wọ́n jíwa ìdé nínú sàárè, báàfù kan nìyẹn tó ń jẹ́ as-sa'atu sughra, àlìkìyámẹ̀ kékeré, àlìkìyámẹ̀ kùbùrọ́ nítọ̀hún. Báwọn èèyàn ti ń kú lọ yẹn, lọ́lọ́run ń dá wọn kan làwọn ń sin lọ́hùn, àwọn tó ti kú ò sí lọ́hùn mọ́. Bá nẹ́bi tí ní ma mẹ́ta qad qamat qiyamatuhu, ẹni tó bá ti kú, àlìkìyámẹ̀ tí ẹ ti bẹ̀rẹ̀. So ìyẹn ọ̀rọ̀ tí mo sọ kìí ṣe pé mo sọ wípé ayé ò ní parẹ́. Tán bá láyé máa parẹ́, ẹnà ní ìtumọ̀ ẹ̀ ní wípé ẹni tó wá sáyé yìí ó máa lo ayé tán níjọ́ kan, kìí ṣayé yìí fún rẹ̀. Tá bá ní tafnà dúnìyà, ayé máa tán, ìṣẹ̀mí ayé tá ń lò yìí ni ó tán. Ìṣẹ̀mí ayé tá ń lò yìí òun ni ó tán, torí pé Ọlọ́run fúnra ẹni alahaju, òun lẹ́ń tá ń pè ní ayé. Allahu la ilaha illa huwa alhayyul qayyum. Ọlọ́run ní ayé, ayé ò lè parẹ́, torọ́bà mi ò ní parẹ́. Allahu la ilaha illa huwa alhayyu alqayyum. Ọlọ́run ló ń jẹ́ ayé. Ọlọ́run ní alhayyu, ibẹ̀ láti mú ayé, ayé, ayé. Hayatu ní ìṣẹ̀mí tàwé èèyàn. Alhayyu ní Ọlọ́run, alqayyum ẹni tí ó máa bẹ gbére. Ọlọ́run mi ò ní parẹ́, yóò máa wà títí láyéláyé ni, torí pé ọba àyẹn ní ayé, òun ní ìṣẹ̀mí, òun kàn ń fẹ̀mí sáwé èèyàn lára ni. Àyí tóun bá ti wà làwa fi ń ṣẹ̀mí. Tó wá gbọ́ ẹyọ kan, Ọlọ́run sọ pé waja'alna minal ma'i kulla, waja'alna minal ma'i kulla shay'in hayyin. Gbogbo tó ń ṣẹ̀mí láyé yìí, ara omi làwọn Ọlọ́run ti dá wọn. Ṣé tá a bá wà ní àlìjẹ́nnà, ṣé kò ní sómi ni? Ṣé omi máa tán ni? Ṣé tá a bá wà ní àlìjẹ́nnà, ṣé kò ní sílẹ̀ ni?
Ṣé ilẹ̀ máa tán ni? Ṣé tá bá wà ní àlìjẹ́nà kò ní sí sánmà ni? Ṣé sánmà máa tán ni? Ṣèbá bẹ́ẹ̀ sánmà náà làlìjẹ́nà máa wà, orí ilẹ̀ yìí náà ni. Tọ́lọ́ ń sọ pé yawma tabaddalu al-ardu ghayru al-ardi, ọjọ́ tí ilẹ̀ ò ní jọ ilẹ̀ lójú ọmọ ènìyàn, ọjọ́ ọkú ilẹ̀ ò ní jọ ilẹ̀, ọjọ́ àjíǹde ilẹ̀ ò ní jọ ilẹ̀, torí pé isa samahum fatara wa idhal kawakibu intasara, ìràwọ̀ máa já, sọmọ ńlá. So tí tá a bá sọ̀rọ̀ pé èèyàn á fẹ́ lè sọ wípé ayé ò ní parí, ọba mi ní jẹ́ ayé o, wal hayyu al-qayyumi. Ó kàn ń fi ìṣẹ̀mí sáwà lára la fi ní alhayat. Tá a bá ní táfúnà dúníyà, ìṣẹ̀mí wa tá ń lò yóò tán, inú ilẹ̀ yìí ni wọ́n sin wá sí. Lọ́lọ́run fi ní madamati samawatu wal ardu. Jẹ́ kí n wáyà yẹn jáde pé fa amma alladhina su'idu. Tọ́lọ́run sọ fún wa ń bẹ̀. Yẹ mú àyà yẹn wá. Wa amma alladhina su'idu fa fil janna. Naam. Tẹ́ bá lọ sínú Al-Qur'an, Súratu Húdù láti bá àyà tí mo ń sọ yìí. Inú Súratu Húd láti bá. Naam. Àyà yìí ń bẹ mọ́ bọ̀ tọ́lọ́wọ́n bá ń sọ̀rọ̀ nípa alkiyama. Tàmú fẹ́ wá àyà yẹn jáde ní o. Wa amma alladhina shaqaw, tọ́lọ́wọ́n sọ pé àwọn tí wọ́n ṣorí ibú. Naam. Naam. Aya yìí ó wà nínú Súratu Hud aya 106. Ẹ jẹ́ káwa náà kájọ wò. Ọlọ́ni fa amma alladhina shaqaw fa fin nar. Ó láwọn tí wọ́n bá ṣorí ibú, wọ́n wọná. Ó wá bẹ̀rẹ̀ sí ní ròyìn pé lahum zafirun. Ó bẹ̀rẹ̀ sí ní ròyìn. Ó wá tún wá tẹ̀síwájú. Jẹ́ kí n wá sẹ́yìn àyà yẹn. Naam. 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 Mo fẹ́ wá àyà ni. Torí pé èmi ò mọ̀ ń tá a fẹ́ gbà. Naam, alhamdulillah. Ẹ jẹ́ ká jọ wá wo àyà yìí. Àyà 107, 106, 107. Ó ní fa amma alladhina shaqu. Ṣe ráwọn tí wọ́n bá ṣorí ibú lọ́jọ́ alkiyama ni. Ọlọ́run ní fa fin nar, inú náà ni wọ́n wọ̀. Lahum fiha zafirun wa shahikun. Wọ́n máa pariwo ègbé àti òfò ń bẹ̀ tí wọ́n máa rí nira ń bẹ̀. Ọlọ́run wá ní khalidina fiha, wọ́n máa bẹ́nu náà yẹn gbére, madamati samawatu wal ardu, lódiwọ̀n tí ilẹ̀ bá ń jẹ́ ilẹ̀, tí sánmà náà dẹ̀ ń jẹ́ sánmà, ila ma sha'a rabbuka. Tọ́lọ̀ ń bá lọ illa ma sha'a rabbuka, ìyẹn ni pé kò ní ọjọ́ mọ́, kò sí rẹ́mẹ́dì, àyàfi bọ́lọ́wọ́n ọba mi ti fẹ́ kó máa rí lọ́nu. Ó tún ní wa amma alladhina su'idu, àmọ́ àwọn tó bá ṣoríire fáfìlì janna, wọ́n máa wà ní àlìjẹ́nà khalidina fiha madamati samawatu wal ardu, lódiwọ̀n tí sánmà àti ilẹ̀ ẹlẹ̀ bá wà, làlìjẹ́nà yẹn ní ó máa wà. So ìyẹn fi hàn pé títán ayé tá à ń sọ yẹn, títán ẹ̀mí tiwa yìí ni, kì í ṣe sánmà àti ilẹ̀ yìí, torí pé abẹ́ sánmà yìí làlìjẹ́nà máa wà, orí ilẹ̀ yìí ni. Tọ́lọ́ba yawma tabaddala ghayra al-ardi, Ọlọ́run ọba yóò yí ilẹ̀ tí ò ní jẹ́ bí ilẹ̀ tá ń wò yìí mọ́ àwọn èèyàn lójú yẹn pé nǹkan ó dàrú. Wọ́n samawatu bóyá mutawiyatun bí nǹkan pé tá a kà sánmọ̀, á kà sánmọ̀, á da ilẹ̀ rú, ilẹ̀ ò ní jẹ́lẹ̀, kò ní dàbí ilẹ̀ bọ́ ilẹ̀ yẹn náà ni lọ́lọ́run fi ni máa dá má ti samawatu wal ardu lódiwọ̀n tí sánmọ̀ bá ń bẹ tílẹ̀ ń bẹ. So mi ò sọ wípé kò sọ́jọ́ alkiyama o, mi ò sọ wípé kò sọ́jọ́ ọ̀dájọ́ o. Èyí tí mo sọ ni pé tí èèyàn bá ronú títí ń gbà míì, èèyàn á fẹ́ tún ronú dáàyè kan wípé téèyàn bá ro títí èèyàn téèyàn bá ronú dáàyè kan, èèyàn á fẹ́ lè sọ wípé ǹjẹ́ ayé yìí máa parẹ́ ṣá? Ìbéèrè ni. Mi ò sọ wípé ayé ò ní parẹ́. Ọmọ rẹ̀ kan èé sì wúwa níwà pé ká lọ́rọ̀ mọ́ yẹn lẹ́nu. Alhamdulillah, Murtala, you are wrong on judgment day. Mi ò sọ pé kò sọjọ́ alkiyama. Tún gbọ́ mi yé dáadáa. Bóyá wọ Murtala Ògúnfẹ́mi, maybe you don't understand what I'm saying. I never said there is no day of judgment. Mo ti mú àwọn àyàtù wá. Mi ò dẹ̀ mọ̀ ń tẹ́ ẹ fẹ́ géènì ń bẹ̀. I never said. Àyà Kùránì ni mo dẹ̀ ń kóòtì látẹ̀kan, mi ò mú nǹkan mi wá. Ṣé understand me nísìn? Maybe you can call me after the program so we can talk on that. I never said there is nothing like day of judgment. Muritala Ògúnfẹ́mi, ẹ̀yin abániwọ́n bá rí dá. Murilik, èyí tí mo sọ kọ́ nìyẹn. Maybe you don't understand what I'm saying, or you enter the problem, you enter into the program late. So I'm really sorry. So Muritala Ògúnfẹ́mi, ẹ̀gbọ́n tí mo sọ, bóyá ọ̀rọ̀ tí mò ń sọ lọ́wọ́ lẹ bá ẹ̀ bá tí mo sì sọ síwájú. You just jump. You are wrong on the judgment day. Murilik, you don't know where I started from. You don't know where I'm ended. You just jump. Islam ò rí bẹ́ẹ̀. Islam ò rí bẹ́ẹ̀. Muritala Ògúnfẹ́mi, you are a Muslim and you are saying what I did not say, and you are saying what is not my conclusion, eyes to eye, face to face, and you are calling yourself a Muslim. This is not a good side of a good Muslims. Kí ni mo sọ? Mo ti mú àwọn àyà, àwọn ayatul kiyamat, mo ti mú wá. Ògúnfẹ́mi was not here when I'm saying this. He doesn't know when I started. He just jump. Ẹ kàn bẹ́ ẹ dẹ̀ fò. Is this how to practice Islam? Is this how to practice a sunnah? But no, why are you people behaving like this? Why do you want to scatter the ummah? Why do you want to scatter the beauty of Islam? Why you want to destroy Islam? Don't turn yourself into destroyer. The way you comment now, you show yourself as someone who does not listen. Al-Quran dẹ̀ sọ fún wa nínú Suratu Zukhruf, fabashshir ibadiya alladhina yastami'una al-qawla wa yattabi'una ahsanahu. Níbi ìlátẹ̀kan mi ò sọ̀rọ̀, mò ń kó ti Al-Quran fi umuril kiyama. Mo ní mi ò sọ pé ọjọ́ alkiyama ń bẹ. Tó máa ń sọ pé fana uduniya, ayé máa tán, ìṣẹ̀mí wa ayé yìí ni ìṣẹ̀mí wa tá ń lò yìí. Ìṣẹ̀mí wa tá ń lò yìí máa tán. Àmọ́ Ọlọ́run al-hayyu ò ní kú. Ó ṣàgbọ́ Kúránì, Allahu la ilaha illa huwa al-hayyul qayyum, ọba ayérayé. Tọ́lọ́mbá wa parẹ́, kí ló fẹ́ jáyé mọ́? Mo ní tí mo sọ tẹ́niyẹn sì gbọ́ ni wípé téèyàn bá ronú dáàyè kan, èèyàn á fẹ́ lè máa rò ó wípé ṣáyé yìí máa parẹ́ ṣá. Kì í ṣe pa aṣọ páyé ò ní parẹ́. Kí ló tẹ̀ ní làákàyè rárá? Kí ló tí làákàyè kú nítorí ọ̀tẹ̀? Kí ló tẹ́ fọ́ lójú tẹ́ lè rí òtítọ́?
Kí ló tẹ́ ẹ fọ́ níyì? Èmi yẹn wo comment, àmọ́ ẹni yẹn téyàn ò bá tètè dá alákẹ́ńbí, ìbàjẹ́ tí ó máa gbé lọ nìyẹn. Mi ò mọ̀ rí, mo kàn máa ń gbórúkọ ẹni, orúkọ ẹ máa ń sábà surface láwọn ibi tó bá ti ń destroy human. So tó o bá mọ̀ tó fẹ́ sọ, keep silent. Alukurani ni mo ń quote. Tó bá rí pé kò rí bẹ́ẹ̀, you call me. Alhamdulillah. Ṣòkòlò kò ṣíjú àánú wọ̀ wá. Mi ò sọ wípé kò sí ọjọ́ alkiyama o. Ọlọ́run fẹ́ jí wa dìde, ó yàtọ̀ sí pé ìṣẹ̀mí wa tán o. Ṣèbẹ́mi wa tó tán tán gbé wọnú sàárè yẹn náà máa jí wa dìde lé lórí. Tàwa ló sọ pé kò sọjọ́ alkiyama? Mi ò sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ bí ọdún 3 ni lẹ́ni ṣẹ̀ṣẹ̀ lọ wá jáde yìí. Kódà níbi question, àwọn èèyàn béèrè ìbéèrè lórí ẹ̀ tó pọ̀, tá a tún tún àwọn àlàyé yẹn ṣe. Tẹ́ bá rántí lọ́dún náà lọ́hùn, in tí mo sọ kí mi ò sọ bí kò sọjọ́ alkiyama o. Alkiyama ń bẹ o. Yawma la yanfa'u malun wala banun illa man ata Allaha bi qalbin salimin. Ọjọ́ tó wò ní ṣàǹfààní, tọ́mọ ò ní ṣàǹfààní, àfẹ́ni tó bá dé pẹ̀lú ọkàn tó mọ́. Ṣọ́kàn tó mọ́ lògùn Fẹ́mi fi ń sọ̀rọ̀ yìí. Ṣọ́kàn tó mọ́ lèyí tọ̀hún yẹn fi ń sọ̀rọ̀, àbọ̀kàn tó dọ̀tí. Mi ò ní kó sálì kíámà, bóyí ẹ bá ṣe gbé ló ṣe máa gbé. Ọ̀rọ̀ tí mò ń sọ gbẹ̀yìn yẹn ló já mọ́ o. Ó ti sáré bẹ́ wọn yìí farabalẹ̀. Ọlọ́run yóò bá mi ṣíjú àánú wò yìí. Alhamdulillah, wọ́n ń flagi program yẹn ni. Ọlọ́run á jẹ́ bó ṣe jẹ́ nìyẹn. Mi ò sọ wípé kò sí ọjọ́ alkiyama. Ọ̀rọ̀ ló débẹ̀ níjọ́ náà yìí pé níjọ́ míì tí èèyàn bá ronú ronú títí gbà míì, èèyàn á ronú dáàyè kan, á fẹ́ lè sọ wípé ǹjẹ́ ayé yìí máa parẹ́? Ẹ tún lọ gbọ́. Masha Allah, ó lè jẹ́ lọ́dọ̀ tí ní network yẹn ti bad. In tí mo sọ lọ́dún náà nìyẹn, a dẹ̀ clear. So mi ò sọ tó yàtọ̀. Alikiyama ń bẹ. Ọlọ́run gan náà ló sọ nú alukur'ani, òun náà lẹ́ ń wò nú kur'ani nínú súrà tí mo mú wáyìí. Bóyá ń gbà tó gòfẹ́ mi ní mo rán, bóyá àyà yìí lọ́lọ́run ò máa ń tí Ọlọ́run ń sọ. Ọlọ́run ní yawma ya'ti, ọjọ́ tá à ń sọ yìí ń bọ̀ wá o. La takallamu nafsun illa bi idnihi, ẹnìkan ò ní lè sọ̀rọ̀ ńjọ́ náà àfi pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Faminihum shaqiyyun wa sa'idun, ó sì ń bẹ nínú àwọn èèyàn àwọn tí ó ṣorí ibú àtẹni tí ó ṣoríire. Fa amma alladhina shaqu, àmọ́ àwọn tí ó ṣorí ibú ni fàfi nari, iná ni wọ́n lọ. Lahum fiha zafirun wa shahikun, níbẹ̀ yẹn wọ́n rí ìnira, wọ́n rẹ̀ tẹ èrò, wọ́n rí igbé, wọ́n rí el. Ó ní fa amma alladhina ó ní khalidina fiha, wọ́n máa bẹ nínú iná yẹn gbére lọ́jọ́ alkiyama. Màdámẹ́tì samawatu wal ardu, lódiwọ̀n tí ilẹ̀ bá sì ń jẹ́ ilẹ̀ ẹlẹ̀, tí sánmọ̀ náà ń jẹ́ sánmọ̀. Ṣógun Fẹ́mi ògbọ́n tá à ń sọ yìí ni. Màdámẹ́tì samawatu wal ardu, lódiwọ̀n tí sánmọ̀ bá ń jẹ́ sánmọ̀, tí ilẹ̀ bá ń jẹ́ lẹ́ẹ̀lẹ̀, ọjọ́ alkiyama ń bẹ. Ìyí tí mo sọ, èèyàn fẹ́ máa pé ṣáyé yìí máa parẹ́ ṣá, àwa tá a wà nú ayé la máa máa parẹ́. Àwa tá a wà ń bẹ̀ yìí là ń parẹ́ ni wọ́n fi láyé parẹ́. Ó rí pé tọ́lọ̀ ń bá pa àwọn èèyàn kan rẹ́ bẹ̀, yóò tún mú àwọn èèyàn míì wá. Mi ò sọ pé kò sọjọ́ àlìkìyàmà, ọjọ́ àlìkìyàmà ń bẹ. Sọ̀ńtẹ́ ìgbọ́yé nìyẹn. Ó ní illa ma sha'a rabbuka, àyàfi bọ́lọ̀ ń bá ti fẹ́ nìkan. Illa ma sha'a, àfi bọ́lọ̀ ń bá ṣe fẹ́ nìkan ni ó máa ṣe. Eléyìí ó ṣe pé illa ma sha'a títí dìgbà tọ́lọ̀ ń bá fẹ́. Illa ma sha'a rabbuka, àyàfi bólúwa mi bá ṣe fẹ́.
So ó wá kàn débi, ó kàn bẹ́ẹ̀, ẹ yé fara balẹ̀, torí pé ẹ believe yìí pé monopoly of knowledge belongs to you people, which is not. Ọlọ́run ní ń pín. So Ọlọ́run kó ṣe dáadáa fún wa, kó ràn wá lọ́wọ́. So mi ò sọ wípé kò sí ọjọ́ alkiyama. Ṣe ń tẹ́ torí ẹ̀ ń fúláàgì látẹ̀kan náà nu? Alhamdulillah. So gbogbo ẹ̀yin tọ́lọ̀ ní kẹ́ ẹ gbọ́ mi yé, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tí ò bá sì gbọ́ mi yé náà, kó fi mí lẹ̀ pẹ̀lú Ọlọ́run ọba mi. So Ọlọ́run ọba ni ó ṣe ìdájọ́. So Ọlọ́run ọba mi yìí, òun lọ́ba aláàánú. Ọlọ́run lọ́ba tá à ń pè ní alahayu, òun ni ayé, òun nìkan ló ń ṣẹ̀mí tẹ́mi ò ní jábọ́ lára ẹ̀. Ẹ́ tí tá a bá láyé ò ní parẹ́, Ọlọ́run mi ò ní parẹ́, li annahu huwal hayyul qayyum. So bí yẹn ṣe rínu, Ọlọ́run kó ṣíjú àánú wò wá, kó ràn wá lọ́wọ́. So gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ olólùfẹ́ tẹ́ ẹ pè, tẹ́ ẹ lẹ́fẹ́ kí n sọ̀rọ̀ lórí ẹ̀, so Ọlọ́run kó ṣíjú àánú wò yín, kó ṣe dáadáa fún yín, kọ́rọ̀ yín má dàrú. So ẹ rí i pé àyà kan náà wà tó ní yawma tubaddalu al-ardu ghayra al-ardi was-samawatu wa barazu lillahi al-wahidil qahhar. Ọjọ́ àlìkìyámà ń bẹ o, mo gbà pé ó wà o, mi ò ní kò sí o. Èyí tí mo sọ ni mo tún ń tẹnu mọ́ yìí o. Mo ní tí èèyàn bá ronú ronú gbà míì gan, èèyàn á ronú dáàyè kan, á fẹ́ lè máa béèrè wípé ǹjẹ́ ayé máa parẹ́? Torí pé Ọlọ́run ọba mi ó dé ènìyàn nítorí kán lè máa sìn ín, wọ́n ó dẹ̀ máa sìn ló fi ń jọ́ lọ́hùn, ó sì ti dá wa bẹ́ẹ̀. Ànábì dẹni màmá tákọ́dí kọ́mọ́tì kìyàmọ́tù. Ṣé mi ò gbọ́jọ́ àlìkìyàmọ́ gbọ́nù? Ọ̀rọ̀ ayé ni mo sọ, òun lọ́rọ̀ náà dẹ̀ sọ yìí pé àwọn èèyàn máa wà nù náà gbére lódiwọ̀n tí sánmà bá ń bẹ tílẹ̀ wà. Ẹ̀yin tẹ́ gbọ́ mi yé, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín, yóò bá mi ṣe dáadáa fún yín, ọ̀rọ̀ yóò ní dàrú láéláé lọ́lá la ilaha illallah. So bá ní bóyá kí n gba fóònù kan kí n fi gba ìpè, torí pé mi ò lè fi eléyìí gbà pé. Ẹ jẹ́ kí n wò bóyá táwọn èèyàn bá fẹ́ ká kéèyàn gba ìpè, kí n gba fóònù kan kí n sáré fi gba ìpè kẹ́ bá mi dá sọ̀rọ̀ yìí. Alhamdulillah, àfáwà Arufai Adébáyọ̀ wọ́n ní is clear, ọ̀rọ̀ tí yín náà ní dojúrú lọ́la la ilaha illallah. Kọ́lọ̀ bá mi ṣíjú àánú wò yín, kó gbọ́rọ̀ tí yín náà sẹ́sọ̀ lọ́la agbára Ọlọ́run àtijẹ́ kan ṣo Ọlọ́run. Eléyìí mo dẹ̀ dúpẹ́ fún àfáwà Yunus, àfáwà Yunus Ibrahim. Àwọn ni wọ́n pè mí pé àwọn fẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ lórí ẹ̀ níwọ̀nba gẹ́gẹ́ bí wọ́n ti mọ̀. Mo sì dúpẹ́, àwọn èèyàn ti bá mi share program yìí, ọ̀rọ̀ tí yín náà ní dojúrú. Naam, program èyí tí mo fi ń pè lẹ́ ń pè sí, mi ò ní lè gbé. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, torí Ọlọ́run, ẹ jẹ́ ń gba fóònù kan wá, mi ò lè gbé eléyìí, òun ni mò ń lò. Naam. Naam, ẹ má bínú, fóònù tẹ́ ń pè yẹn ni mò ń lò. Ẹ jẹ́ kí n fún yín ní nọ́mbà kan tá a lè pè tó lè jẹ́ direct call nìkan, torí pé mo kàn gbà á ní, kì í ṣe nọ́mbà tèmi. Kọ́lọ́n kó ṣíjú àánú wa. Tá a bá lè pè sórí ẹ̀, àfọwà Yunus, ẹ bá mi pè sórí 707011297374, 07011297374. Àwa tá a bá fẹ́ pè, ẹ lè jẹ́ asáré yá nọ́mbà yìí lò ká pè, torí pé program yìí náà ṣì nídìí àwọn àkún ọkọ̀ tá ń béèrè lọ́dọ̀ àwọn èèyàn. Mo sì mọ̀ pé Ọlọ́run padà ṣe nípa ọ̀rọ̀ pé a nídìí láńlá nǹkan, a sì nídìí iPhone kan. Ọlọ́run ó ṣe yẹn rọrùn. Nọ́mbà yẹn 70070112973. Ẹ ṣeun, ìpè kan ti wọlé. Salamu alaikum. Salamu alaikum.
Ọláyàmí kẹ̀lẹ́, Ọlọ́run jẹ́ ká rí ẹgbẹ́ sà.
Ayakumullah, bàbá.
Ọlọ́run ní jó bàjẹ́ láéláé. Àfáà ní kẹ́límà láti mọ̀ ṣe ni.
Masha Allah, mo ti gbóhùn yín, mo ti mọ̀ pé yín náà lọ́wọ́.
Àwa gbọ́ àgbọ́yé yín dáadáa.
Alhamdulillah.
Òṣìṣẹ́ yẹn ti fẹ́ wà láyé. Èèyàn máa wà má àdúnmí ní Alisu ní Nasi Salima kò sí bẹ́ẹ̀.
Walau annahu dhaka an-nabiyyul mutahharu.
Láìka láì bàbá ẹ máa rá ìdánwò kò ní bàjẹ́ láìka àwọn àìjọ yìí ń sàrè.
Ẹ ṣeun bàbá.
Àwọn àlekàn àti ìlànà kàkà.
Salam Shehu Kelman, mo dúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n láwọn gbọ́n tá a sọ yé dáadáa, ọ̀rọ̀ yín ò ní dàrú. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àfáà wa Babalọlá Lukman Ọlámídé tí wọ́n bá wa tag nọ́mbà yẹn, 7007011297374. Àwa tá a bá fẹ́ pè, tá a bá fẹ́ dá sí. So mo dẹ̀ expect bóyá irú Ògúnfẹ́mi náà táwọn náà bá lè pè. Salamu alaikum.
Báwo ni bí a ṣe?
Wa alaikum salam wa barakatuh. Ta ló ń sọ̀rọ̀ láti bo?
Ibrahim Babatunde ló sọ̀rọ̀.
Náà bàbá dáadáa wà pẹ̀lú yín.
Ẹ ọ̀tà.
Náà.
Ọlọ́run ní kúrò làákàyè yín.
Allahumma
Kò ní gbẹ̀mí. Ọlọ́run ò sì ní padà lẹ́yìn yín láyà.
Àmín, àmín.
Mo mọ̀ páwọn èèyàn gbọ́ mi láì.
Naam.
Kẹ́rẹ́ àwọn pípù yẹn, wàláhì alábòsí ni wọ́n. Wọ́n máa ń ṣọ́ nọ́mbà gbé.
Naam.
Àwọn ara wọn lọ́jọ́ máa ń pè wọlé.
Naam.
Àwọn ara wọn lọ́jọ́ máa ń pè wọlé.
Naam.
Mo ti ní fẹ́ sọ fún ẹnìyẹn nígbà tí mo ń pè ní pé ẹ tún fún ní ẹ fún gbogbo àwọn tó ń tẹ̀lé ní benefit of doubt pé tó bá ready fún debate kó jáde.
Naam. Naam.
Tọ́ba because ìgbà tí mo wo program yẹn, mo sọ fún láti rẹ̀ pé tó bá pé lóòótọ́ ọ̀rọ̀ Islam lẹ́fẹ̀ẹ́ sí bọ̀, ó ń dá ọ̀rọ̀ lẹ́nu mi, òun mú èèyàn kan, òun sọ pé wọ́n lè propagate èèyàn kan lórí program yẹn, bọ̀ ẹ̀jẹ̀ ń ba ènìyàn kan jẹ́ lórí program tiẹ̀, ẹ̀ elevate èèyàn kan lórí program tiẹ̀. Understand? Òun ló fún mi ní ó sọ pé ẹ sọ pé Nọ̀sára pé mùsùlùmí ni wọ́n, pé ẹ sọ pé Christian kèfèrí ni wọ́n. Ẹbí wọn sọ fún pé yes now, àyà Quran lọ sọ pé Nọ̀sára is a Muslim while Christian is a Catholic. Tó bá ní ẹgbẹ́ kan wọ́n kan ṣe lóde kọ́ọ̀tù fóònù. Ẹ sọ fún tó bá fẹ́ ṣe debate kó jáde káwọn èèyàn máa gbọ́, torí gbogbo àwọn tó pè sí program ẹ̀, tẹ bá rí bí wọ́n ṣe ń condemn dónà ṣètọ́n ló pọ̀ ní ìràn wọn náà. Àwọn tí wọ́n ń tẹ̀lé babaláwo máa mọ̀nàfíìkì ló pọ̀ jù nínú wọn.
Naam.
Tó bá ready fún debate, kọ́ máa máa ṣe eré orí Facebook mọ́. Àwa tá a jẹ́ mùsùlùmí gidi, tá a jẹ́ olùfẹ́ràn yín, tá a jẹ́ olùtẹ̀lé tọ́lọ́, tá a fẹ́ràn Islam torí tọ́lọ́ láì wo personality èèyàn kọ̀ọ̀kan. Tó bá fẹ́ ṣe Islam nítorí tọ́lọ́, kó jáde fún debate, kọ́ máa ṣe orí Facebook mọ́ tí wọ́n pé Islam lọ́fẹ́ ṣe pé súnmọ́ ànábì tó ń parọ́ káwọn fẹ́ yẹn àwọn fẹ́ ṣe, kó jáde fún debate.
Ṣé wọ́n ń condemn wa yẹn, ìyẹn ò ní nǹkan kan ṣe lọ́dọ̀ Ọlọ́run. Tọ́lọ́run ò bá ti condemn ẹ̀dá, eré lẹ̀dá ń ṣe, torí gbogbo wọn náà máa rojọ́ lórí ọ̀dọ̀ Ọlọ́run.
Wàláì.
So, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ wọn ṣe bá ti ń ṣe lọ. Ìsìláàmù tí wọ́n nù.
Ọlọ́run ṣàánú fún wa dáadáa.
Ìsìláàmù tí yẹn ń ṣe nígbà tí yẹn ń jẹ́ Ṣàngó, Ìsìláàmù jàgídíjàgan, ṣé Ìsìláàmù lè yíwùn?
Àwọn máa condemn àwọn tó wà lọ́nà.
Ẹ máa wo ń tí yín bàbá, kọ́kọ́rọ́ àlìjẹ́nnà ò sí lọ́wọ́ ẹnì kankan, ọ̀dọ̀ Ọlọ́run lọ́mí ló wà. Kódà kò sí lọ́wọ́ àná Muhammad.
Bẹ́ẹ̀ni. Sallallahu alaihi wasallam.
Níta nàbí ò lè rí mú fún Fatima, kò lè rí mọ́ fáwọn ọmọ ẹ̀, àmọ́ ẹ̀ṣẹ̀ wàá sọ wà ló mọ̀.
Àbí?
So jazakumullahu khair, Ọlọ́run ní bá dáadáa yín jẹ́.
Wàyà kùsà.
Ẹ ṣeun.
Àmín.
So ẹnìkan ń condemn wa, àwọn kan ń sọ sọkúsọ yín ò ráyè mi, torí pé wọ́n sọrú ẹ̀ sáwọn ànábì Ọlọ́run. Naam.
Unknown caller.
Salamu alaikum.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam bàbá.
Àwọn sáàlà, alhamdulilayi, mo mọ mi busy gan.
Naam.
Wàhálà busy. Mo kàn wọlé gan.
Bàbá wa Àkànní Ọlọ́run wà.
Bẹ́ẹ̀ni.
Kò ní bàjẹ́.
Wà lórí fóònù, lórí program.
Naam.
Mo á ìgbà tẹ́ mo bá yín títí gbọ́ nǹkan tẹ́ ń sọ yìí. Ọ̀rọ̀ náà dọ̀ Ustaz Jamiu Adégún alẹ́ ti ṣe wá sí wá gbóná. Wá àsìjọ́ yẹn gbóná débi pé ibi tọ́rọ̀ yẹn dé ń jọ́nà mi ti mínìtì ẹ̀ pé ọmọ àti padà lo ìgbélẹ̀ yìí fi tákù yìí.
Ọlọ́run ṣọ́ ti lò ó rí, ó dàbùkù sí lọ́rùn ni.
Ẹ kiri sà, ṣé ti rí sódà irú bẹ́ẹ̀ tí wàá síjọ́ yẹn ṣe gbóná tó ní láǹfààní láti wà social media lọ́sẹ̀ yìí púpọ̀ àbí ijọ́ mélòó, mo busy. Tó bá jẹ́ ọmọ àlìyẹ kí nìyẹn náà ló tún gbé yẹn náà wá kó máa gbọ́hùn mi, ó mẹni tó ń sọ̀rọ̀. Tó bá jóun náà ni o, pẹ̀lú àwọn followers ẹ̀ tó máa ń pè síbẹ̀, èmi fi yé gbogbo wọn pé bó ṣe wà ẹ́ èso gidi tóun náà máa jáde gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tó sọ fún wa wípé ànábì ni ò ní wá mọ́. Lẹ́yìn tánábì tí lọ láwọn àfáà ló kù, iṣẹ́ wa lẹ́yìn àfáà ló máa ṣe.
Ṣèbọn Ọlọ́run ò sọ pé bóyá àwọn àfa ò ní sọ̀rọ̀ mímọ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni o.
Ṣèbọn òun fẹ́ sọ lórí prógàmù ẹ̀ níbi tí bọ̀ yẹn lábòsí tó ń sọ dé ọ̀nba fọ̀rọ̀ orí súbí tó ń takù. Wọ́n ní Búnú Tèmíà sọ bá olóhùn tẹ̀lé bú tó bá ti mú ẹ tí wọn náà bá ti accept Búnú Tèmíà lórí àwọn kankan, ó ò lè bí dandan káwọn èèyàn náà accept ẹ̀yìn náà kó pé.
Naam.
Sódìyẹ gbogbo etí bọ̀ yẹn kàn ń ṣe òṣì táwọn Jamiu bàbá ti ṣe àtàwọn Saheed Shittu tó ṣe kù. Nìyẹn ti mò ní dáwà ṣe rárá. Bọ́ọ̀yà àlìyẹ kí ni ó mẹ tó ń sọ̀rọ̀, ó mọ̀ mí dáadáa.
Naam.
Èyí tó rawọ́lé ọ̀nà àti parúnú ayé orí burúkú ló ń ṣe, yóò ní ìkọ̀kọ̀ ṣe nú ẹ̀sìn.
Ọlọ́run kó là wá mẹ́.
Ìjọba sọlẹ̀ yìí ń ṣe.
Naam.
Ọ̀sẹ̀ máa gbógun tì yín gan bó ṣe wà yẹn o.
Ó dọ̀rọ̀ yẹn.
Torí jáde ní structure wọn yẹn lógun yìí ṣe pọ̀ o.
Bó ṣe rí nù.
Tẹ bá jáde ní structure wọn sáláfí, gbogbo àwọn nǹkan tẹ̀ ń sọ yìí, ṣé kò rí bẹ́ẹ̀ ni?
Naam.
Ẹ pè sórí ìṣèwìsá Jamiu Adégúnwà lọ́dọ̀ bàbá Ìjẹ̀bú yìí jọ wo. Gbogbo àwọn àyàtẹ̀mú àti nǹkan tẹ̀yìn sọ, iṣẹ́ wo làwọn ṣe? Iṣẹ́ tí Ustaz Jamiu Adégúnwà ti ṣe nínú Islam ilẹ̀ yóò
Wọ́n là ń tú ìsẹ̀ Alukurani ni adẹ̀dẹ̀ kan tú kó yàtọ̀ sí tiwa.
Bá ti wí náà.
Wọ́n rí tú.
Àwọn fọlọ́wàsì tó wá ń tẹ̀lé mọ̀ṣáàlà tọ́jẹ̀ máa ń fẹnu wọn sọ̀sọ́kùsọ tó bá gbẹ̀tọ̀ ẹlẹ́bẹ̀ẹ́jẹ́ ṣe prógámù yìí, àtàwa àti wọn àárẹ̀ sòtọ́ lọ́ máa yọ jáde lára àti wọn.
Bó ṣe rí nù, jazakumullahu khair.
Torí mo ń tó lórí rí ẹ̀dá rárá.
Naam.
Ọ̀jẹ̀ ń ṣe mùsùlùmí. Àwọn fọlọ́wàsì bọ́ọ̀yà ọmọ àlìyẹ kí nìyẹn, wọ́n ń ṣe mùsùlùmí. Torí tó bá gbé ọ̀rọ̀ ẹlẹ́ báyìí, èdè burúkú àti ọ̀rọ̀ orí burúkú tó máa sọ sí ẹni tó jẹ́ mùsùlùmí ẹgbẹ́ wọn ló lọ yẹn. Wọ́n ń ṣe olóríire ẹ̀dá bí ẹ kíyàn máa bá ṣe ẹ̀ jẹ́ lè lólóríire pẹ̀lú ọmọ yẹn. Gbogbo ẹni tí Islam kan bá yé kò ní máa gbọ́ wá sí.
Allah.
Ó sọ pé bóyá ẹ kì í ṣe mùsùlùmí.
Alhamdulillah.
Ẹ máa ìmọ̀ye kan tẹ́lẹ̀ tún ṣe ni nínú ọ̀rọ̀ pé gbogbo àwọn bíbù yìí wọn ò lè nífẹ̀ẹ́ yín ta. Ẹ má jẹ́ kọ́rọ̀ àwọn bíbù yẹn tó bá ti jẹ́ sáláfí tó fẹ́ sọ̀rọ̀ nípa àkọ́jẹ sọ ni, ẹ má jẹ́ ká jẹ́ kó bọ́ wọn lè sọ dáadáa láyé.
Alhamdulillah. Alhamdulillah.
Pọ̀ jù wọn lérò pẹ̀lú ẹ̀ tún máa jáde níbi ọmọ wọn ti bìlú pé gbogbo nǹkan táwọn kan sọlọ́run sọ pé lómi ò ní sọ nǹkan míì mọ́ ni.
Ó yà mí lẹ́nu o.
Àbọ̀ náà pé àwọn búlù tèmi àní gbé sábẹ́ ni àbófin nǹkan kan rán wọn ni. Ọ̀rọ̀ wàhálà yìí, ọ̀rọ̀ yìí ṣe di wàhálà báyìí pẹ̀lú olórí burúkú ọmọ àlùyẹ kí nìyí? Kí ni wàhálà láti máa gbọ́rọ̀ àwọn ọ̀rọ̀ yẹn lẹ́lẹ́ni?
Kò yé mi o. Òun kàn fẹ́.
Kí ni pọ́blẹ̀mù ẹ? Ó rí nǹkan kan mú wá fún wa tó jẹ́ nǹkan oríire. Ó sọ nǹkan kan gidi kankan rí.
Wọ́n lè dá wà ṣíṣe.
Ó lè dá wà ṣíṣe, ò lè ṣe nǹkan
Wọ́n dá wọ́n ṣe wà tí wọ́n lè dá ṣe.
Kí ló dé tí ìkọ̀kọ̀ bá ti jáde? Ṣebí nǹkan tí Sheikh Mìíràn sọ ni.
Naam.
Ó lóun ò ṣe sálábí mọ́. Ó ní ṣé kò máa pinnu fún yàn, kó máa kọ̀ndẹ́mù àwọn èèyàn. Òun náà lọ ṣe gbógun tìyẹn náà sí ẹ́ rí. Ọmọ burúkú yóò pe Sheikh Mìíràn kan láàfà mọ́. Débi pé ó fẹ́ yín láàfà.
Kálàfà lọ́dọ̀ ẹ̀.
Yàrá ẹ̀ wo àwọn tó jẹ́ sálábí tó kù nínú ìṣàkóso nǹkan àwọn làfà. Kò sí nǹkan tọ́mọ yẹn ní ṣe fún wa, kò ní ìrẹ́ kankan tí ó ní ṣe láyé ní Islam tó lò bẹ́ẹ̀ ṣe. Tó bá sí pé táwọn àgbàlagbà wọn ti ṣe tó ti gbé jùlẹ̀ lòun tún ara wọn lè ṣé òun lẹ́ni àkọ́kọ́ tó máa dìde ogun ni.
Ọlọ́run kò sí.
Ṣùgbọ́n àbúrò wọn tó wà nínú ọ̀gá
Wallahi èmi èyí ẹ̀ wò.
wọ́n padà ní wọ́n padà gbé ògbélé orí burúkú ni.
Wò.
Gbogbo àwọn kọ̀ọ̀kan nù wọn tó jọ ń ṣe sáláfí kọ̀ọ̀kan ti padà ngbórí burúkú ni gbogbo káwọn máa jálù yan ẹni
Ọlọ́run á ṣàlékún dáadáa bàbá mi. Ọlọ́run á
ọmọ ọmọ yẹn ó ṣe ọmọ yẹn.
Ẹ bá mi kí Adam. Ọlọ́run á ṣàlékún wa
Mashallah. Ó máa gbé ẹni tó ń sọ̀rọ̀ o, kò jẹ́ ládéhùn, kò lámọ́ náà. Ó lóun máa pè é bẹ́ challenge yín, kò tẹ́rú tó lè pè látijọ́ yìí.
Ọlọ́run kò síjú àánú àwọn tí wọ́n yé wọn tó fẹ́ jẹ́ náà wá bàbá mi.
Àwọn ti bìlíù gbé nǹkan táwọn àfáà kan ti sọ ẹlòmíràn nílé lórí.
Òun náà lọ̀rọ̀.
Ẹ lọ gbogbo àwọn fọlọ́wà sí ẹ̀ tó ń bu yín, wọn á ní kinní kan ti sọ̀rọ̀, òun wá dé ó sọ pé yóò kinní kan báyìí. Yes, bí láyé ṣe rí nìyẹn ṣẹ́yìn lànà.
Mo ṣáà mú àyà wá.
Ẹ̀yin náà mú nǹkan wẹ́ sọ̀rọ̀ náà.
Wọ́n fúláàgì báyìí bàbá. Wọ́n fúláàgì gidi.
Èèyàn ní àti tí ó wà ń jẹ̀bú. Nígbà tó débẹ̀, wọ́n ṣe sára lára lé wa sálà, àwọn náà gbà wọ́n bí làwọn sọ̀pọ̀tì ni. Àwọn jẹ tí tó ní sùn ti Ibrahim ní àsìkò òṣòrí bú kò tó yìí o.
Ọmọ yà mí lẹ́nu o.
Ibrahim ní àsìkò dáká balẹ̀ sí Nàìjíríà o, kò gbérò àkídé lè wá o.
Fúláàgì báyìí.
Ẹ gbọ́wẹ́ o. Àwọn já ti jà tí ọmọ burúkú.
Bàbá ẹ jẹ́ àfọ̀rọ̀ wọn lẹ̀, Ọlọ́run ó sì ju àánú wa.
Tó lóun gbé Ìsìlámù ìwọ.
Ọlọ́run á ṣàánú. Jazakumullahu khair, ọ̀rọ̀ yóò ní tàbí láéláé. Assalamu alaikum. Naam, àbáwọ̀ Ọlọ́run wà, tá a bá ní ká tú wọn lẹ̀. Naam. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Assalamu alaikum.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Sheikh.
Naam. Láti Benin.
Ẹ kú yànjú láti kú tọnu akálà fàtà ìní o. Ẹ mà kú yànjú.
Àdúpẹ́, ó péjọ mẹ́ta o.
Àwa gbọ́ yín yé dáadáa.
Alhamdulillah. Alhamdulillah.
Tá a bá gbọ́ yín yé, ó kù sí wọn lọ́wọ́.
Masha Allah.
Eléri bú èèyàn ni ó sì ní kóun ò rí ìyànjú tẹ̀ ń ṣe nínú Islam.
Alhamdulillah.
Eléri bú èèyàn ni. Àmọ́ mò ń kọ sínú comment lẹ́ẹ̀kan, mo ní kẹ́ ẹ má ka comment mọ́.
Naam.
Ẹ má mọ̀ ka comment mọ́. Wọ́n mọ̀ mú yíyà fóònù ibi tí ẹ wà.
Tí ẹnjìníà bá wà ń bí, ó yàtọ̀ sí pé táwọn eléyìí. Èyí ó rí kọ̀ọ̀kan. Ṣẹ̀gẹ́ tí nísìn. Ṣe irú tó pe rẹ̀ ní kinní kan Fẹ́mi yẹn. Ṣe rí pé ńgbà tá a sọ̀rọ̀ yẹn, ó padà tẹ́rì.
Bẹ́ẹ̀ni.
So ìkọ̀kan bẹ́yẹn ó mọ ẹja wá. So kọ́lọ̀ kó síjú àánú wò wá.
Ọlọ́run ní fún yín lẹ̀. Ẹni ọmọ tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ jẹ́ rí ìtìjú àti àìlẹ́kọ̀ọ́ ni ò sí láyé mọ́.
Naam.
Nítorí àwọn ọmọ yẹn, àwọn ọmọ kan ní tí táyà bá ń wo àwọn nǹkan tó ń ṣe ń gbà mí, inú kàn mọ́ déédéé bíyàn ni.
Èmi etí ẹ wò, èmi
Ẹni tí ò ní ẹmọ, ẹni tí ò ní topic rí, kò fúnra ẹ̀kọ́ topic kan rí, àfi kó máa jálu àwọn èèyàn, kó máa sọ̀rọ̀ àwọn ẹlòmíì wọ̀n ìyànjú táwọn ẹlòmíì bá gbà ní Islam, òun lòun wá gbé wá, yóò wá máa sọ̀rọ̀ lórí ẹ̀.
Ẹ mọ ẹni tí ò lè dá wá sí ṣe.
Àbẹ́rẹ́ ní nǹkan.
So kí wá la fẹ́.
Ẹ̀rí.
Wọ́n á sì
Ẹ má tiẹ̀.
Ṣe wá sí náà. Ok, ọ̀rọ̀ alikiyama ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn.
Àní kò ní topic rí látijọ́ tí mo ti ń rí kíní ẹ̀ tí ń ṣe, kò ní topic rí, àfi kó máa mú kẹtẹ́lómi bá ti ṣe.
Kọjá kókàn blọọkì.
Yóò máa gbé wá, yóò fi máa tako àwọn èèyàn. Aláìlẹ́kọ̀ọ́ ni. Ẹ má wo, ẹ má wo ti àwa gbọ́n yé, ọlọ́wọ̀n ní ìpínlẹ̀.
Irú àmọ́ fún Saheed Shittu.
Nǹkan kan náà ni wọ́n.
Can you imagine, sir?
Nǹkan kan náà ni wọ́n.
Àwọn èèyàn ti sọ wọ́n ní promise ni.
Nǹkan kan náà ni wọ́n, nǹkan kan náà ni wọ́n àtẹni tẹ́tẹ́ tàìsà ìdí títù ẹ̀wọ̀n, nǹkan kan náà ni wọ́n bá ṣe ń ṣe dáwà àwọn, nǹkan kan náà ni wọ́n ṣe dáwà, blogger ni gbogbo wọn.
Ọlọ́run síjú àánú wa. Blogger súnà.
Blogger ni wọ́n, blogger ni wọ́n. Ó dá Ọlọ́run ní ilé ẹ̀jẹ̀.
Ọlọ́run Bàbá ní ẹṣẹ́ kan, jazakumullahu khair, kò ní bàjẹ́. Wọ́n ní sọ wọ́n dà run for debate in Ṣakí. Ẹ̀ torí pé òun náà ju ẹni tó ń wà ní. Àbúyẹ̀ bá mọ̀ pọ́ daràn lòun yóò mọ̀ sá. So jazakumullahu khair, ẹ ṣé gan. So insha Allahu ta'ala, a dúpẹ́ fún gbogbo àwọn tí naam. Salamu alaikum. Ah, call yẹn tún já padà. So ẹrú Ọlọ́run kan try láti pè wọlé. So a dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run bá aṣíjú àánú wọ̀nyí. Naam. Salamu alaikum. Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Láti UK, ta ló ń bá wa sọ̀rọ̀ sà?
Ẹ kálẹ́, Ṣé ń gbọ́ mi?
Naam.
Yeah, bàbá, ẹ kú ètò.
Alhamdulillah.
Yeah, Ọlọ́run á túbọ̀ kún yín lọ́wọ́ sí pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín, àmín.
Yeah, à ń gbádùn ètò yín dáadáa.
Alhamdulillah.
Orúkọ mi ni Ìfáyà Adébáyọ̀.
Alhamdulillah.
Ó dẹ̀ yé èmi ni mo comment pé ó yé wa dáadáa.
Alhamdulillah.
Gbogbo àwọn tá à ń gbọ́ yín.
Alhamdulillah.
Because ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ọ̀rọ̀ yẹn lágbára. Ẹni tó bá ní, ẹni tí làákàyè ò bá kún dáadáa, kò ní ọ̀dà. Ìgbé ṣé ẹ̀dá lè jókòó kó rò pé, ah, ṣé bí ayé yìí ṣe ń lọ yìí ṣá, ṣé ayé yìí máa parẹ́ ṣá? Ṣùgbọ́n kò wá yé wọn, ó kọjá làákàyè wọn pé lẹ́ẹ̀kan tá à ń lọ là ń parẹ́, níṣẹ́ dá ẹnìkọ̀ọ̀kan wá ń lọ, ó dẹ̀ ń parẹ́. Ṣùgbọ́n ẹ mọ̀, kò ń ṣe gbogbo ẹni tó gbọ́rọ̀ ló má lè ń digest ẹ̀ dáadáa. Ẹ mọ̀, ẹlòmíì tó bá ti gbọ́, bó ṣe gbọ́ yẹn ló máa ṣe gbé bẹ́ẹ̀, á máa gbé káàkiri. Ṣé wàá ní nǹkan tí fẹ́ sọ nípa ọmọ tó ń sọ̀rọ̀ yẹn tó máa ń wo program? Ìgbà mi máa rí àwọn ọ̀rọ̀ mi wà tó máa sọ, tó máa dàgbò sọ. Bọ́ ṣé wàá rí ọ́ní tí mùsùlùmí, tí èèyàn bá jẹ́ mùsùlùmí, tó bá jẹ́ pé mùsùlùmí tó dáa, gbogbo láti máa ṣọ́rọ̀ sọ, torí gbogbo ẹni tó bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, Ọlọ́run lọ́ba tó máa ṣe àforíjì fún wọn. So òun wá ní kinní kan tó ń mú Islam ẹ̀ tó ń ba dà, èmi ò ṣọlọ́run, mo ò ṣèdájọ́ ẹ̀. Bó ṣe máa ń sọ̀rọ̀ nípa àwọn àáfàá tó fẹ́ sọ̀rọ̀ nípa wọn,
Ó ti ní beef pẹ̀lú gbogbo àwọn àfáà tó bá fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọ̀rẹ́ bì tẹ́lẹ̀.
Ẹ phobia ni.
Kò lè rí nǹkan dáadáa sọ nípa wọn.
Phobia ni.
Ṣẹ́tígẹ́t mùsùlùmí tó fẹ́ sọ̀rọ̀ nípa àáfàá míì tó jẹ́ àáfàá ẹgbẹ́, tó jẹ́ mùsùlùmí ẹgbẹ́, ẹni tí wọ́n bá ti ní beef, tó bá ti ní beef, tó bá ti láì tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò lè rí nǹkan dáadáa tẹ́ni yẹn bá ṣe.
Naam.
Òun ni problem tọmọ yẹn ní pẹ̀lú gbogbo àwọn.
Ṣé ẹ mọ ẹ̀ṣẹ̀ tèmi ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ tèmi ṣẹ̀ ni wípé ó ní mò ń support Mudirul Markaz.
Ìyẹn gbogbo wa la mọ̀ pé nǹkan tó ń ta lára náà nìyẹn. Bàbá yẹn náà ló ń fi eyín ẹ̀gbẹ́ gbogbo ẹ̀yin tó kù, gbogbo yín pátápátápátá, látòrí ẹ̀yin ìṣá ìjàmí Adégúnwà, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bàbá yẹn ló ń fi eyín ẹ̀gbẹ́ gbogbo yín pátápátápátá. Bàbá, kò sígbà tí ẹ sọ̀rọ̀ tí ẹ mẹ́rin wá nínú àdìs, mẹ́rin wá nínú Àlùkùránì.
Alhamdulillah. Alhamdulillah.
Méjèèjì pátápátá Àlùkùránì lè máa kọ́ fi ṣẹ̀rí. Ẹ tún wá wò pé táwọn pípì tí àbọ̀là káyé wọn kéré díẹ̀ bá wọn ní àdìs lọ tuntun fi yé wọn. Gbogbo ẹ̀ pátápátá ló yé wa, gbogbo àwa tá à ń tẹ̀lé yín lọ pẹ̀lú ọkàn tó mọ́. Wọ́n ní tó bá tẹ̀lé yín pẹ̀lú ọkàn tó mọ́, ọ̀rọ̀ tẹ́ni yẹn bá ń sọ á yé.
Alhamdulillah. Alhamdulillah.
Ọ̀pọ̀ bá ń tẹ̀lé yín pẹ̀lú ọkàn tó yẹ pé bí ẹni tí ẹ̀ ń láì tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sí nǹkan tó nítọ̀hún lè sọ tó dáa.
Kò ní jọ́rọ̀.
Kò ní jọ́rọ̀. Òun ni problem tọmọ yẹn ní nígbèésí ayé ẹ̀.
Yóò wá lọ máa yí ọ̀rọ̀ lọ, yóò máa yí bọ̀.
Ẹ̀sìn jẹ́ ti problem tó wá nìyẹn gan-an, òun gan ló wá ń kó lọ́mọ, ó ń ba tiẹ̀ jẹ́ tí kò dẹ̀ mọ̀. Wàláì, àwọn tó dẹ̀ ń tẹ̀lé wọn ò sọ fún. Kódà àwọn tó ránṣẹ́ gan, àwọn tí ọjọ́ ń ṣe gan, tọ́jọ́ jẹ́ kí ni wọn ò sọ fún, torí pé àwọn náà nítara. Wọ́n nítara gbogbo yín pé ah, bó ṣe jẹ́ pé àwọn pípì ló ń ṣe wáàsí pẹ̀lú bá ṣe ń bà wọ́n jẹ́, àwọn èèyàn tún ṣe ń fẹ́ràn wọn.
Alhamdulillah.
Ṣé kíní yẹn ló wá ń jẹ́ problem fún gbogbo wọn? Wọn wá ní sòótọ́ fún ọdẹ ń tì lọ, ọdẹ ń tì lọ, ọdẹ ń tì lọ. Ẹ ṣùgbọ́n ẹ bẹ iṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá yẹ pé nǹkan tó ń ṣe náà nìyẹn, Ọlọ́run bá tó dá yín, tó dá òun, á ṣe bó ṣe jẹ́ kó ṣe láàárín ẹ̀yin méjèèjì.
Bó ti rí nù bàbá.
Gbogbo tó ń pamọ́ yín pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo tó ń pamọ́ yín, Ọlọ́run á jẹ́ kó tún bọ̀ wọ̀n dáadáa sáwọn èèyàn.
Masha Allah.
Nítorí kò ní lọ lórí gbogbo nǹkan tó ń sọ yẹn. Èmi wá láìkí nípa tẹ́ ń ṣe ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe kọ bí ara sí yẹn, wàláhì inú mi dùn.
Alhamdulillah.
Ó kéré púpọ̀ ní ká gbọ́dọ̀ èsì sẹ́gbẹ̀ẹ́, ó kéré gan, ọmọ kékeré gidi gan ni. Gbogbo nǹkan tó ń ṣe yẹn, àṣà ló, ọmọ àṣà ni ló máa ń ṣe bẹ́ẹ̀. Kò sẹ́ni tó lè ṣàṣà séèyàn. Ó ń jọ́ lójú mi. Ilé ayé yìí ló sì wà, Ọlọ́run á jẹ́ kó dàgbà, òun náà pẹ́ láyé. Àwọn ọmọdé kan tó ń bọ̀ lọ́ta tó máa ṣàṣà tóun náà, tó náà máa jẹ́ tó nílé mọ̀rọ̀ sọmọ́, wàláì kó lọ kọ́ sílẹ̀.
Masha Allah. Masha Allah. Irú àwọn eléyìí, àwọn ọmọ tó bá bí, báwo náà ìfẹ́ rí láwùjọ láti báyàn sọ̀rọ̀?
Àná àwọn ọmọ kan náà sì ń bọ̀, ṣèbí láyé yìí náà lòun náà sì wà, kò ṣáà ti kù. Àwọn ọmọ kan sì ń bọ̀ tó máa sọ pé gbogbo nǹkan tóun náà gbìlì pé òun sọ yìí tó ń dùn mọ́ yìí, àwọn máa dà lù láyà pé ó ò rí sọ.
Kódà bàbá, àwọn tó tiẹ̀ ń pè ní Malians, ọ̀rọ̀ ẹnu wọn ò bàjẹ́ tó báyìí. Ẹ̀yin ẹ̀ wò.
Bẹ́ẹ̀ni, so òun náà sì, àwọn nǹkan náà sì ń bọ̀ tó ń bọ̀ wá gbóhùn náà, tó máa mú, tó máa múrúkọ tó náà, tó máa sọ ní yàkàyàkà fóun náà. Àwọn máa wò pé ọjọ́ ẹ̀san ti dé, ẹ̀san á dé, ó sì àdàgbà yóò kàn ní ṣe pẹ̀lú ògùn Ọlọ́run.
Ọlọ́run ó ṣàánú, Ọlọ́run ó ṣàánú sá.
Àdàgbà á pẹ́, á lè fojú rí nǹkan tó yẹ kóun náà rí. Tó ti yé.
Lára àwọn àfáà tó dẹ̀ pàtàkì ló kó ti Alukurani ń jò ní lórí ọ̀rọ̀ ajá, ó dẹ̀ fàdísì tẹ Kùránì mọ́lẹ̀.
Ṣẹ́rí bọ́yì báyìí máa ń ṣe nìyẹn. Wọ́n ọ ti rí Kùránì yẹn bẹ́ẹ̀ níbi Kùránì yẹn ò ń ṣe ọ̀rọ̀ rárá, àfi ká máa tẹ̀lé ọ̀rọ̀ àwọn kan sọ, àwọn tá a nínú ìgaranti pé lóòótọ́ ní nǹkan tó kìíní yẹn múlẹ̀.
Ẹ bọ́n ṣe wá ń ṣe iná sí, àá tún bẹ̀rẹ̀ sí ní máa bá wọn kó jáde dáadáa, àá tún bẹ̀rẹ̀ Bukhari padà.
Pẹ̀lú Ọlọ́run, ọmọ àwọn náà mọ̀, ọmọ pẹ̀lú ọ̀pọ̀ nínú kìíní yẹn, ọmọ wọn ó mọ̀ ọmọ ọlọ́mọ ọ ṣàbòsí ni. Bàbá ṣẹwàá nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yẹn ni pé bẹ́ẹ̀ ṣe kọ bí ara sí yẹn.
Èmi kẹ bàbá mi.
Ó fẹ́ ẹ̀kẹ́ attention yìí ló ń fẹ́.
Ẹn tó ń fẹ́ gangan nù.
Ó fẹ́ attention àwọn tó jẹ́ àfà.
Kò sí lè rí.
Bẹ́ẹ̀ ṣe kọ bí ara sí yẹn ló dáa. Ọ̀tẹ́ bá gbọ́ pé wọ́n wá pè yín bẹ́ẹ̀ ṣe pè yín yìí pé ó ní ẹ sọ̀rọ̀ kan, bẹ́ẹ̀ ṣe wá ṣàtúnṣe yìí wà láì ó dà bẹ́ẹ̀. Ó dà bẹ́ẹ̀ ṣe ṣe.
Alhamdulillah.
Ẹ̀yin pẹ̀lú ẹ̀, kódà kó sọ̀rọ̀ ju bó bá ṣe sọ̀rọ̀, ẹ má bàa tàun rárá.
Ọlọ́run ò ní jẹ́ sà o.
Ọmọ tó kẹ́kọ̀ọ́ ní ọkọ̀ mo ti sọ fún yín bàbá, ọjọ́ kan ń bọ̀ tó yẹ pé sẹ́ àwọn ọmọ tó ń bọ̀ wá gbọ́ aṣọ lára ẹ̀.
Masha Allah.
Àdóhùn máa pẹ́ láyé pẹ̀lú ògùn Ọlọ́run, ó sì máa rí àfojú rí.
Masha Allah.
Lọ́kàn ò ní ṣe. Ṣó ti yé yín tó bàbá ẹ bá wá àti ní lọ, ọ̀rọ̀ yín yé wa.
Masha Allah. Masha Allah. Jazakumullahu khair.
Jazakumullahu khair.
Yé wa fínífíní àti lóyìnbó lèmi ti pè yìí.
Masha Allah.
London mo ti pè yìí. Ọ̀rọ̀ yín yé wa.
Alhamdulillah.
Ọ̀rọ̀ yín bá dáa káàdì wa lọ. Torí mùsùlùmí ni wá.
Alhamdulillah.
Mùsùlùmí ni wá. Ọ̀rọ̀ Islam lẹ́ ń sọ. Ó dẹ̀ ṣe dẹ̀gbẹ́ là á káyé wa.
Alhamdulillah.
Ọlọ́run tó jẹ́ kó máa ọ̀rọ̀ yín máa kó máa yé wa. Ẹ̀jẹ̀ ń tọ̀ mọ́lẹ̀ sí. Àdẹ̀gbà ọ̀ṣọ́ pẹ̀lú àdúgbò lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa wá bá wa fún yín ṣe.
Àmín ya Allah.
Ẹ̀mí yá kù.
Àmín.
Ẹ̀ pẹ́ lórí dáadáa tó ń ṣe pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín. Àmín.
Ọlọ́run á bùn yín lórí ẹ̀.
Àmín.
Ẹ ṣe ẹ fi láwọn ọmọ lọ́wọ́.
Àmín.
Gbogbo àwọn ọmọ tó Ọlọ́run yín káàánú tún lè tẹ̀tí lè ní àwọn tó tún máa ní tó tún máa jù ú lọ nínú ìmọ̀ba nínú àwọn tó ní Ọlọ́run.
Àmín ya Allah. Àmín. Àmín.
Ọlọ́run á ṣe gbogbo àwọn tá à ń tẹ̀lé yín náà, a máa gbàgbọ́ yí, a máa rí Islam ṣe látara bẹ́ẹ̀ tí wọ́n wà pẹ̀lú ògùn Ọlọ́run.
Allahumma àmín. Allahumma Allahumma
Pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má gbọ́rọ̀ ẹ o.
Ọlọ́run ní jazakumullahu khair. Ẹ ṣé.
Wá yín tẹ̀ ń ṣe lọ ní kò máa ṣe lọ fún wa.
Náà masha Allah.
Ẹ máa tẹ̀ mọ́lẹ̀ sí wa lọ́kàn o.
Masha Allah.
Gbogbo Ó yé wa àgbà bẹ́ẹ̀.
Masha Allah. Masha Allah.
Islam ń ṣe jàgídíjàgan.
Naam.
Nílùú tá a wà yìí, bàbá, ẹ̀yẹ́ ti tún fún yín ní ẹ̀rọ yìí kéré kan.
Naam.
Bàbá pàdé Turkish.
Naam.
Bàbá pàdé àwọn ọmọ Turkey.
Naam.
Bàbá pàdé àwọn ọmọ kí ló ń forúkọ ẹ̀? Àwọn ọmọ ìlú bòmí tó ń ṣe Islam. Bàbá ríra wa, yóò lè tọ́ máa bèèrè lọ́wọ́ yín ni pé tọ́ba rí yín pé bí ẹ sálámọ̀ sí wọn, wàá da yín lóhùn sálámọ̀. Tọ́ba bèèrè lọ́wọ́ yín, ayé Muslim, wà ní alhamdulilayi, ó ti yọ pé mùsùlùmí ni yín.
Naam.
Kò sọ pé ń bèrè pé ṣé Sufi ni?
Àbí súnà ni àbí ṣíà.
Wọ́n ń bèrè irú ẹ̀. Ọba ti gbọ́ pé mùsùlùmí ní
Muslim, Muslim, alhamdulillah.
Alhamdulilayi. Wọ́n fẹ́ alhamdulilayi ni wọ́n máa dùn ní pé mùsùlùmí ni. Wọ́n máa kẹ́yìn dáadáa, oníkálukú máa bára wọn ṣe. Bí ìlú wo ló ti wá Nàìjíríà, àwọn ọmọ láti Turkey, ah, alhamdulilayi, alhamdulilayi. Ẹ pé ọmọ Muslim ní inú máa dùn ní.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí a wá kó mùsùlùmí, ó ti sọ wọn, ó ti kó ní gbogbo wọn ẹlẹ́bọ ni wọ́n.
Ẹ mọ̀ yí pé Nàìjíríà ní gbogbo dustbin ayé.
Nàìjíríà ní gbogbo kinní tó ń ṣe.
Gbogbo mọ́tò tó kún lóyìnbó ibi náà dá sí, gbogbo òrònú tí ò dá náà ọpọlọ wa ń bí náà dá sí.
Kí Nàìjíríà ní gbogbo nǹkan tó ń gẹ́gẹ́ bí Islam tó ń gbé bọ̀ láti Nàìjíríà.
Naam.
Ó wá wé tọ̀bán ẹ̀. Ó wá wé láwà ní ẹ̀, ó wé dáadáa nínú gbogbo ẹ̀ wá pọ̀, ó dẹ̀ fresh. Mo dẹ̀ wá ń bí iṣẹ́ ni bí mo ṣe wá ṣe tán, mo wá rí pé ah, àfáàrí bí mo ṣe sálámọ̀ sí nìyẹn, kò bá dáhùn sálámọ̀, bá ní ah, tẹ́ni eléyìí tó dáhùn sálámọ̀ pé kí ló ṣẹlẹ̀? Ìgbà bèèrè ẹ̀ pé ah, mo bá ń yà mí lẹ́nu pé odidi àfáà tó wé láwà ní tí ìgbẹ́ da ìlú dáhùn sálámọ̀ yìí. Mo bá wò pé ah, báwo, mo bá bèèrè pé ṣé mùsùlùmí ló bá ní no, Hindu lòun. Ìgbà ní ah, subhanallah. Ṣé ẹ̀ ń gbọ́ mi, bàbá?
Náà, mú wa pẹ̀lú yín bàbá, ayé ń gbọ́ yín.
Wọ́n ní subhanallah. Ìrínisí ẹ̀ tí mo rí, mo ti rí pé mùsùlùmí ni, pé ó ní irùngbọ̀n tó pọ̀, tó fresh, tó dẹ̀ wé láwà ní tí láwà ní ẹ̀dẹ̀ẹ̀dá, àti pé Hindu ni, kò kí ń ṣe mùsùlùmí.
Hindu ni. Àwọn náà wé láwà.
Ìbánu Ọlọ́run. Bẹ́ẹ̀ ni bá ní títóbi Ọlọ́run. Tí ẹ bá délé ń sìn, ìyá ní mùsùlùmí ni. Tí bá lọ káwọ́bì kan sí tí kò bí àsìkò òun dé sí tí kò kírun mọ́ náà, mùsùlùmí kan mo rí kò kírun, àbómú àbómú.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀ ìkọlífà yẹn nìyẹn. So ìrínisí yẹn gan tó jẹ́ tó táwọn ẹlòmíín wò wípé òun ni problem. Àìmọye lot of people jẹ́ pé wọ́n ò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n mùsùlùmí ni wọ́n, ọdẹ tuntun lójú. Mùsùlùmí ni wọ́n, wọn ò wé láwà ní wọn ò ní rògbọ̀n. Kí la fẹ́ ṣe sí yẹn? Àwọn òrùngbọ̀n ń gbìyànjú.
Ọlọ́run á jẹ́ ó yé wa dáadáa ju báyìí lọ.
Bàbá, ẹ wò, ẹ má bá a tọ́nà sí ìkọjá ìtọ́nà lọ o. Ẹ fi ogun àwọn
Tí wọ́n yẹ ọmọ àti ẹ̀ ṣéèkì mi.
Àwọn èèyàn ń wá fẹ́, wọ́n wá famous ni o.
Kódà kò tiẹ̀ kò tú nǹkan kan lára mi.
Ẹ̀yin ṣe Ẹ̀yin ṣe wá fún àwa, ẹ ṣe wá sí fún àwa tí àwa tí a fẹ́ gbọ́. A fẹ́ ṣe Islam gàlè ṣe Àwọn èèyàn ń wá followers ni o.
Gan sa. Jazakumullahu khairan, ẹ ṣé gan. Salamu alaikum.
Ẹ ṣé bàbá.
Naam.
Wà á lékún.
Mo dúpẹ́ fún brọ́dà wa láti London. Àwọn bá wa sọ̀rọ̀ tó pọ̀. Ọlọ́run bá wa ṣàlékún dáadáa fún wa, kó sì ràn wá lọ́wọ́, kó má bà dáadáa wọn jẹ́. Lọ́lá la ilaha illallah. Ẹ jẹ́ ká máa fi eléyìí ṣe lọ. A dúpẹ́ lọ́wọ́ yín o, Ọlọ́run bá wa dúpẹ́ lọ́dọ̀ yín. Ọba tó ní kẹ́ ẹ gbọ́ wáyé, Ọlọ́run dákun yóò bá wa ṣíjú àánú yín. Kódà ẹ bá wa wò ó pé impromptu ni. Naam. Salamu alaikum. Salamu alaikum. Salamu alaikum. Salamu alaikum. Salamu alaikum. Hello. So ó ti lọ, Ọlọ́run kó ṣàánú wa.
So Ọlọ́run bá wa ṣíjú àánú wo gbogbo wa, kó sì ṣíjú àánú wo wa. Bàbá Mudul Markaz, àlékún àlàáfíà, àlékún ẹ̀mí gígùn, àlékún ìdẹ̀ra, Ọlọ́run tó bàbá wa ṣe fún wọn. La ilaha illallah. Gbogbo wọn bàbá wa náà, Ọlọ́run bá wa ṣe dáadáa fún ní kálukú wọn, Ọlọ́mọ fi wálẹ̀ ńgbà kankan. Àfáwà Adéjàre Abdulgani, Ọlọ́run bá mi ṣíjú àánú òyìn, kó bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀. Àfáwà Anínúure Abdulbasit, ọlọ́mọ fi yín lẹ̀. Àfáwà Yusuf Adébọ̀wálé, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Àfáwà Abdulwasi Athani, bá wa ṣe dáadáa fún yín. Babalọlá Lukman, Ọlọ́run ní jẹ́ kí ọ̀rọ̀ yín dàrú. Abákaná Ogunlákin Jẹ́mi Jami, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. Salamu alaikum.
Assalamu alaikum.
Wa alaikum salam. Bàbá, ta ló ń pè wá láti bó sà?
Ẹ ṣe wà lórí program kan.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run á máa dúró tì yín pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ń sọ.
Àmín, àmín sà.
Mo fẹ́ kí caller tó pè gbẹ̀yìn, mo fẹ́ kí lẹ́yìn. Ṣé rí ní Nàìjíríà, àwọn ọmọ tí wọ́n ń kó àwọn alùsùn náà tó ń kó jákujàku sí lórí wàhálà, àwọn ló fẹ́ sojú ẹ̀sìn dé nílùú wa.
Allahu akbar.
Tẹ bá dé Amẹ́ríkà tí mo wà yìí, tẹ bá dé bíi, kò sí mọ́ṣáláṣí kan tó ń jẹ́ mọ́ṣáláṣí Nàìjíríà láti máa gbọ́ mọ́ṣáláṣí alùsùn náà, mọ́ṣáláṣí lágbẹ́dá, kò sí nǹkan tó ń jẹ́ mọ́ṣáláṣí alùsùn náà. Tẹ bá dé mọ́ṣáláṣí níbí, ẹ̀sìn Islam àwọn òyìn sìn, torí gbogbo wa, every nationality lájọ máa wà ní mosque. Àwọn tó tẹ̀ jẹ́ ará Amẹ́ríkà yìí gan, wọ́n á tún máa dá sí, wọ́n á tún máa dá sí, wọ́n á tún máa support ẹ̀sìn wa fún donation because wọ́n rí bá ṣe ń ṣe ń bì. But ní Nàìjíríà yẹn, mi ìmọ̀rún nǹkan, mi ìmọ̀rún táwọn people yẹn ti ń kọ́ ẹ̀sìn wọn, mi ìmọ̀rún tó ti ń kọ́ àṣà. Ẹ mọ̀ pé the same guy yìí ló jáde nígbà tó mú bọ̀bọ̀ tí ọ̀bọ̀ ta ni Ọlọ́run bọ̀bọ̀ yìí ló kọ́kọ́ jáde, ló ta, òun ló kọ́ tako àwọn mùsùlùmí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Òun ló kọ́kọ́ tako àwọn mùsùlùmí, this same guy. So gbogbo àwọn kìíní yẹn, ó ti wà nínú brain ẹ̀, bóyá ìtì expose ni, bóyá lack of exposure ló ń ṣe. The guy is more than the other guy tó wà ní Belfast. Òun mo ṣe pè ní Promax. Is worse than him.
Allah.
So gbogbo nǹkan tó ń sọ yẹn, torí mo wà lórí program jọ tẹ ṣe kìíní yẹn, mo wà live, mo wò ó, mo dẹ̀ ní àgbọ́yé nǹkan tẹ̀ ń try láti sọ ni pé ayé máa remain ayé, àwọn ẹ̀dá la máa ṣípò padà, la máa àwọn ẹ̀dá ló máa ẹ̀ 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 body wa ló máa parẹ́, ẹ̀mí wa máa wà la máa ṣe la máa kó tó di ọjọ́ àgbéǹde. But ilé ayé yìí náà ni àlùjọ náà ti máa lọ́nà tó máa replace ẹ̀, ló máa fi ṣàlùjọ náà. Bẹ́ẹ̀ ṣe explain ẹ̀ lẹ́yìn náà lẹ ṣe explain ẹ̀ jọ yẹn. Kò ń ṣe pé ẹ sọ pé kò ní sí àlùkìyámọ̀.
Ẹ sọ pé kò sí àlùkìyámọ̀.
Ẹ sọ pé kò ọ̀tọ̀ ní kí ẹ sọ pé àlùkìyámọ̀.
Bẹ́ẹ̀ ni.
Méjèèjì ní explain ìjọ yẹn. I was there live tí mo wò ó, mo gbádùn lágbọ̀ọ́yé, kò sẹ́ni tó ní kinní, but táwọn bá ti ní, táwọn bá ti fẹ́ tìyàn ṣubú, táwọn bá fẹ́ tira wọn ṣubú, oríṣiríṣi náà mo máa wá sí Séyàn lẹ́sẹ̀.
Bó ṣe rí nù.
So bàbá, ẹ máa ṣe tí ń lọ o.
Ẹ ṣé bàbá mi.
Ọlọ́run á máa dúró tì yín, ẹ máa ṣe tí ń lọ.
Ẹ ṣé gan sà, jazakumullahu khair. So Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Gbogbo ohun tá máa gbórílé náà ni pé kullu shay'in fani illa Allahu baqi. Gbogbo nǹkan ló máa tán, Ọlọ́run ọba nìkan ni ó ṣẹ́kù. Ọlọ́run ọba yẹn náà dẹ̀ ni al-hayyul qayyum, ní ayé lọ́lọ́run. Tó bá ní kullu shay'in halikun illa wajhuhu, gbogbo nǹkan ni ó parẹ́ àfọlọ́run nìkan. Al-hayyul qayyum lọ́lọ́run, òun náà sì láyé. Ayé will remain, Allahu remain àsáyé, torí òun ni al-hayyu. So kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pè wá. Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn, kó sì bá wa ràn wọ́n lọ́wọ́. Gbogbo wọn náà ni wọ́n ní a good contributions into the program. Ọlọ́run ò ní jẹ́ kọ́rọ̀ wọn dàrú. Gbogbo yín tẹ́ ẹ̀dẹ̀ bá wa ṣe ètò yìí náà, oore ò ní wọ́n lé yín, kò ní wọ́n lọ́dẹ̀ yín, kò ní wọ́n nú ọ̀rọ̀ yín, kò dẹ̀ ní wọ́n nú gbèsè ayé àwọn ọmọ yín. Àwọn ọmọ yín yóò ní àlùbáríkà tí ayé ó gbọ́, tí ọ̀run ó sì mọ̀ pa àlùbáríkà lélẹ̀. Àwọn àwa ní pa ògo mọ́ wa lára, wọ́n sì ní pa ògo mọ́ àwọn ọmọ wa náà lára. Wọ́n ní àwọn ọmọ wa ò ní fikú ṣàgbá wa lójijì. Àwọn ọmọ yẹn náà lọ́lọ́run ó bọ̀ ní kí wọ́n daṣọ bò wá lára, táwọn wà á dalẹ̀, tá a dàgbà, tá a dògbó, tá a fàlàáfíà lo ayé, tá a fi dẹ̀ra lo mọ́jà fi nira lo. Wàhálà Facebook, ọlọ́mọdé ò gbé wa lọ, ọlọ́mọdé ò dà wá láàmú. Ìta ń ṣàlàyé oyé wa o, a sì mọ́ o, kì í pé bóyá tẹ̀yìn mọ́ ń tà ń ṣe. Ọlọ́run ló ní mímọ̀ tó ń fún yẹn, òun ló sì ní wisdom. Sheikh Adama ló là wá nílàákàyè. Sheikh Adama ló jẹ́ àmọ̀ yìí pé o ò tí ì dàfà lódiwọ̀n tó o bá ń sọ̀rọ̀ àwọn àfáà tó o lè rí tiẹ̀ mú wá. Àwọn tí ò tí ì dàfà lẹ́yìn pé ọ̀rọ̀ àfáà nìkan ni wọ́n máa kà, Wọ́n lè dá mú ọ̀rọ̀ wá kán wá ṣe istinbatuhu minal kitab, kán mú ọ̀rọ̀ yẹn wá, kán fà alukurani sí, kálukùránì sí bá lọ. Sọ Ọlọ́run dákun, yóò bá wa ṣíjú àánú wòyìn. Ọba tó ní kẹ́ ẹ gbọ́ wáyé, àfàwà Abdulaziz Ọláníyì Ased, ẹlẹ́ẹ̀fẹ́ràn mi, Ọlọ́run bá mi fẹ́ràn yín o, èmi náà fẹ́ràn yín o, èmi náà fẹ́ràn yín. Ọlọ́run kó bá wa ṣe dáadáa fún yín, kó sì má jẹ́ kọ́rọ̀ yín dàrú. Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín, yóò sì bá wa rán ní kálukú wa lọ́wọ́. Àfàwà Sodiq Sọ́ọ̀lì Ajíbọ́lá, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ yín dàrú. Bákan náà, àfàwà Anínúrẹ́ Basit, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. Ògúnlákì Jẹ̀mí Kamil, ọ̀rọ̀ yín ò ní dàrú. Amsa Abdulsami, ọ̀rọ̀ yín ò ní dàrú o. Akim Mahmood, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín o. Lọ́lá la ilaha illallah. Olólùfẹ́ babaláyége oyè, ọ̀rọ̀ yín ò ní dàrú láéláé. Ọpẹ́yẹmí Ismail, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run bá wa dúpẹ́, yóò bá wa ṣàdúrà fún yín, yóò bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀. Rufai Adébáyọ̀, ọ̀rọ̀ yín ò ní dàrú lọ́lá la ilaha illallah. Imam Abdulaziz Adesina, Ọlọ́run dákun, ẹ̀ máa ṣínà níbi oore, nínú bí àánú, níbi àlùbáríkà. Àfọwọ́ Fadilatu Sheikh Nurudeen Afọlábí Kẹlma, Ọlọ́run dákun, kò ní yọ kẹlma kó nú ọ̀rọ̀ yín. Kẹlma owó, kẹlma àlàáfíà, kẹlma ẹ̀mí gígùn, kẹlma dẹ̀ra, kò ní yọ kó lọ́rọ̀ yín, kò ní yọ kó lọ́rọ̀ tiwa náà. Bákan náà, àfọ ajá Salamat Àdùnní Adégúnwà, ọ̀rọ̀ yín ò ní dàrú o. Ìyàwó ọ̀gá, ẹ máa ní àlùbáríkà títí ayérayé ni, ẹ ní kábàámọ̀, ẹ sì ní rí dààmú. Ọlọ́run bá mi ṣoore fún yín. Sheikh Ahmed Abdulhamid, ọ̀rọ̀ yín ò ní dàrú láéláé. Ọlọ́run bá ṣe dáadáa fún yín. Àwọn dọ́bù khalifa nu, àwọn khalifa tí wọ́n fún mi ní Amirul Waizin, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Agboolé ajagbọmọ kèfèrí, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́, kò ní dàrú. Rufai Adébáyọ̀, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Adiru Bugatti Fẹ́ràn, ọ̀rọ̀ yín ò ní dàrú. Ọpẹ́yẹmí Ismail, gbogbo àwa tó kù tí mi ò rí dákọ, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín o. Abdullahi ọ̀kan làwọn, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. Adé Adémọ́lá Ìkòyí, ọ̀rọ̀ yín ò ní dàrú. Láàrin Adélékè Ṣítù, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Orí yọmí yọmí, Ọlọ́run máa yọ wá kó ń bi wàhálà, níbi ìdààmú, yóò máa fi wá síbi oríire. La ilaha illallah. Abdulwasir Saad, mo ṣàdúrà fẹ́yìn náà, ọ̀rọ̀ yóò ní dàrú. Kárí gbogbo wa pátápátá, àwọn tá a ṣe àtàwa tá a wò, kódà àtàwa tá a tún wá flag ẹ̀, Ọlọ́run bá aṣọ́lé fún ní kálukú wa. Ọlọ́run ò ní dà wá láàmú. Kọ́lọ́run wọlá kalimatu la ilaha illallah tó dà wá pọ̀, a ní sọ ní tí ò dá nípa èèyàn, a máa sọ̀rọ̀, a sì máa mẹ́rin wá. Ẹ rí i pé mi kì í lọ gé ọ̀rọ̀ èèyàn kí n wá jókòó tí kí n máa blog ẹ̀. Ọlọ́run má ṣe mí ní blogger, torí pé Ọlọ́run ti gégùn lé blogger pé wailun likulli umazatin lumaza, torí pé ọ̀pọ̀lọpọ̀ blogger wọ́n máa bú ẹ láti bà ayé ẹ jẹ́. Díẹ̀ nínú wọn ni wọ́n máa tún ayé èèyàn ṣe. So Ọlọ́run dẹ̀ sọ pé wailun, ègbé àti òfò, ìyà Ọlọ́run, likulli umazatin lumaza, yóò máa bá gbogbo alhumaza alumaza, àwọn tí wọ́n máa yẹ̀yẹ́ èèyàn, tí wọ́n sì máa búyàn. Jama'a malan wa àdàdà, wọ́n wá ń fi ọ̀nà kábú ni káyẹ̀yẹ́ ẹni, wọ́n fi ń kó owó jọ. Yahsabu anna malahu akhlada, táwọn ń rò wípé owó yẹn yóò máa bẹ títí láéláé, àwọn máa rí lọ gbére. Ọlọ́ni kàlá, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Alayumbadanna fil utama, wọ́n ó padà bára wọn nínú náà utama ni. Gbogbo tí wọ́n kójọ yẹn o, àtàwọn àti iná utama ni wọ́n padà wọ̀. Narullahil muqada, iná tó jẹ́ pọ́lọ́hún fúnra ẹ̀ ní ó kó. Tàtọ́lì alal afida, iná tí ó máa jó dé pé yóò máa jó nínú ọkàn, yóò máa jó nínú ẹ̀mí. Inna alayha musada, torí pé bọ́lọ́hún ṣe dá òun kó máa jó nìyẹn, yóò máa jó wọnú ara ẹ̀ bí ìgbà tí nǹkan jó wọnú pipe, yóò sì máa jó jáde, yóò máa wọnú ẹ̀mí ẹ̀. Òun lágbára nínú náà ẹ́. So Ọlọ́run dákun, síjú àánú wò wá o, má jẹ́ kí irú ẹ̀ tọ́ sí wa o. Lọ́lá ìlà Imam Fatah Abdul Fatah Zakaria, Ọlọ́run nígbàgbé yín láéláé. Ọlọ́run bá a ṣe dáadáa fún yín. Gbogbo wa náà la ṣàdúrà fún, àtẹni tó wà lórí ètò, àtẹni tó máa padà wò. Oore Ọlọ́run kò ní kú lọ́wọ́ wa. Ìyá wa Ariskat Oyewumi, mo ṣàdúrà fún yín. Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ yín dàrú. Lọ́lá la ilaha illallah. Bí akiya awwal al-awwalin wa ya akhir al-akhirin ya dhal quwwatil matin ya rahim al-masakin wa ya arhamar rahimin. Salahuddin Abiodun, mo ṣàdúrà fẹ́yìn náà, ọ̀rọ̀ tí yín náà ní dàrú. Gbogbo ẹni tí ó tún máa wá lẹ́yìn ètò, tí ó máa share, tí ó máa wò, tí ó máa lo ìfẹ́, tí ó máa fi ẹ̀mí mímọ́ àti làákàyè àti òye tí ó fi gbọ́. Ọlọ́run gan sọ fún wa ní Alukur'an, ó ní afala yatadabbaruna alukur'an, kílẹ̀tẹ̀ yìí náà lè wòye sí alukur'an, àmọ́ ala qulubin aqfaluha, ṣé wọ́n dé làákàyè tí wọ́n dé mágolo ni? Ọlọ́run fúnra ẹ̀ ló lè yadabbaru ayati, ó ní ká máa wòye sáwọn ọ̀rọ̀ nú ẹ̀. Àìmọye ọ̀rọ̀ táwọn àáfàá sọ tó ń sọ tó tún sọ míì, a máa rí ọ̀rọ̀ méjì lọ́dọ̀ Ibn Abbas. Imam Shafi'i Ó ní madhabun qadimun wa madhabun jadid. Oyè òyì kan wà nígbà tó wà ní Baghdad, nígbòde Asari, ó tún kó mi jọ. Kò sí láì fi mẹ́. Táfà bá sọ̀rọ̀ kan, ó tún lè ní òye tọ́lọ́run ó tún gbé wá, yóò tún sọ mí. Àìmọye tí Ibn Taymiyyah sọ tó tún sọ mí, àìmọye tí Imam Nawawi sọ tó sọ mí, àìmọye tí Ibn Kathir sọ tó tún sọ mí. So ìwà ìmọ̀kan ni kéèyàn máa rò pé táfà bá ti sọ̀kan, tó yẹ yẹn bá tún dàgbà sí, ó gbọ́dọ̀ tún wí mí. Àní nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ dáwà, àwọn ìtàn jákujáku yẹn tán sọ ń pa àwọn ànábì Ọlọ́run ni mò ń pa ọdún 3. Nígbà tí mo wá bẹ̀rẹ̀ sí ní ka nǹkan gan tí mo rí pé kò rí bẹ́ẹ̀, mo wá fi ọdún 3 ṣe wáàsí mi láti kàndẹ́mù àwọn ìtàn yẹn pé mo pàtàn báyìí, kò rí bẹ́ẹ̀, mo pàtàn báyìí, kò rí bẹ́ẹ̀. Kódà máa ṣe lórí mímbàrí pé mo sọ ọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀, báyìí lórí, tó sì nira fáwọn àfáà láti ṣe. Ẹ bi àwọn tó mọ̀ mí léèrè. Mi ẹ ṣàfà social media o, Facebook o. Ọlọ́run kan gbégbá social media dé ni. Ọmọ ànábì òkú lọ́jọ́ ọdún, 20 years back mo ti sọ, more than, ẹ lọ bí àwọn èèyàn, 20 years back ni mo ti sọ. Gbogbo ọ̀rọ̀ máàmù tó ń wáyé, ọ̀rọ̀ náà ìbí nǹkan kan tó ń wáyé yìí, kò tiẹ̀ tí ì sí ń jọ́ náà. Táwọn èèyàn fẹ́ ní irú ìsọkúsọ wo rèé? Àwọn nǹkan yẹn mo ti ń sọ tipẹ́ tipẹ́. Ànábì Isa ò ní padà wá, 20 years back mo ti sọ, kódà ó ní record. Sọlọ́n dákun mọ́ ṣe lè ṣe mọ́. Subhanaka Allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta. Hasan Ibrahim, ọlọ́run ní jẹ́ bàjẹ́ o. Nastaghfiruka wa natubu ilayka. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa ila al-liqa.